Mare, mayare, mayare, na, na. Àìbìkítà, àìbìkítà, ayé di bó ṣe rí. Àìbìkítà, àìbìkítà, lóhun ló múlẹ̀ ayé irúdurùdu. Pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jìn. Onílé ò bá fura, a kò sọ́fìn. Oh, ah. Àìbìkítà, àìbìkítà, ọmọ yẹn bí bó ṣe rí. Àìbìkítà, àìbìkítà, ṣóun ló múlẹ̀ ayé di rúdurùdu. Àlá, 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 àlá ò gbọ́. Àlá ò gbọ́. Àlá nítumọ̀ láyé. Ohun tó bá máa ṣẹlẹ̀ á farahàn. Whatever would happen in a lifetime would have happened in a spiritual realm. It has happened before. Àló ti ṣẹlẹ̀ rí. Òun ló ń fojú hàn wá.
Mi ì rírú eléyìí rí látijọ́ tí mo ti délé ayé mi o. Kíyàn máa bọ̀ kó láì kọsẹ̀, kó dẹ̀ ṣubú lulẹ̀, kó dẹ̀ kú bẹ́ẹ̀. Ah, ga o.
Wíwò tí mo tiẹ̀ ń wo ìwé ṣe ń pé kó dẹ̀ dìde, kó dẹ̀ máa bá tiẹ̀.
Ọmọdé ṣe yín. Bí mo ṣe wọlé, ẹ̀mí ẹ̀ ti lọ tèfètèfè.
Kí ló ṣe ní
Ó ṣubú lulẹ̀, ó dẹ̀ kú ni.
Onílé ò bá fura, a kò sọ́fìn.
Ó fẹ́ rí mi.
Àìbìkítà,
Fọlọ́runṣọ́ ràn rẹ̀ lọ́wọ́, Fọlọ́runṣọ́, Fọlọ́runṣọ́, àní kó ràn rẹ̀ lọ́wọ́, kó má lọ jẹ́ kí gbẹ̀yìn rí.
Bó ṣe rí. Àìbìkítà.
Ìgbẹ̀yìn rí báyìí.
Ṣóun ló múlẹ̀ ayé.
Òkú Ọlọ́run má jẹ́.
Àlá, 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 àlá. Nítumọ̀ láyé, ohun tó bá máa ṣẹlẹ̀ á farahàn.
Kí ló ṣẹlẹ̀ tó pariwo jí bẹ́ẹ̀?
In a lifetime
Mo lálàá ni. Ó dẹ̀ bà mí lẹ́rù gan.
So, torí àlá ló ṣe pariwo bẹ́ẹ̀?
It was very scary.
It's okay now. Àlá kan máa ń wá bó ṣe wù náà ni. Àyà mi ti já bó ṣe pariwo, èmi mọ̀ pàlà ni now. Jẹ́ ká sọ. Ó le tó yẹn ni, kí ló dé tẹ́rù ń bà ẹ́ báyìí? Okay, calm down, calm down, calm down. Okay. Kí ló ṣẹlẹ̀ lójú àlá tó lá?
I saw myself. Okay. I felt like I was dead. Then àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀. Then I was seeing my dead body. Mímí ṣeré.
Mo sọ pé òun ṣeré, ìwọ náà ló padà rí ara ẹ ńlẹ̀ ráyè. Alágọ̀ náà, alákọ̀ máa.
Excuse my phone.
Ah, mom ló ń pè é.
My mom, at this time.
Ẹ nà ó fi kọ́lẹ̀.
Hello, mommy.
Ọkọ mi Àyìnkẹ́.
Kí ló dé sùn?
Mo sùn, mo tají ni. Àlá kan ni mo lá o tó dẹ̀ dẹ́rù bà mí.
Ẹ lálàá?
Mo lálàá o. Tó bá ti di láàárọ̀ ọ̀la, tó bá ti jí, kó wá bá mi ni o.
Ẹ tílẹ̀ bá ti mọ́, màá wá yọjú sí yín.
Kó dẹ̀ tó sùn padà, ẹ gbàdúrà. Èmi náà máa gbàdúrà padà ń sìn ni. O ti gbọ́ ọkọ mi?
All right, ma.
Kó tètè dọ́dọ̀ mi lọ́la o.
All right, ma. Did you hear that?
Àwọn náà làwọn lálàá. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà, èèyàn méjì máa ń lálàá láìmọye gbé èèyàn 100 dé lálàá 100 náà. What are you doing?
I'm trying to pray.
Ẹ̀ ń jẹ́ àjọ pray. Kankan ní ṣe ẹ̀ náà. Ọmọ Ọlọ́run gbogbo àlá burúkú.
Àìbìkítà ayé di bó ṣe rí.
Daddy, ẹ rọra sà. Oh, yes sir.
Báwo ni o?
Fine sir, ẹ káàárọ̀.
Ṣàlàáfíà ni?
Àdúpẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Báwo ni ẹ?
Yes sir.
Pẹ̀lẹ́.
Yes sir.
Ṣàlàáfíà ló wà?
Àdúpẹ́ sir.
Panṣá ò fura, panṣá jáná, ajá ò fura, ajá jìn. Onílé ò bá fura, a kò sọ́fìn.
Àlá kan ni mo lá mọ́jú èmi. Àlá yẹn dẹ̀ dẹ́rù bà mí gan. Kì í ṣe àlá tí abiyamọ gbọ́dọ̀ là kó ṣẹlẹ̀ sí lójú ayé. Bí mo ṣe tají òun ni mo pè é.
Màámi, irú àlá wo lè là?
Mo ṣàdédé rí tẹ́rù pọ̀ rẹpẹtẹ. Èrò yìí lọ sábúrà. Mo wá ń bọ̀. Mo rí tí wọ́n yí pósí náà kà báyìí. Èrò yẹn dẹ̀ pọ̀. Mo wá rí pé mò ń bọ̀. Bí mo ṣe fẹ́ wò, wọ́n fọwọ́ rọ́ mi padà sẹ́yìn báyìí. Mo fi tipátipá garùn báyìí. Nígbà tí mo máa rí olódì ẹ̀ ni mo rí. Ẹsẹ̀kẹsẹ̀ tí mo tají báyìí, òun ni mo pè é lórí aago yìí.
Mọ́mí, ṣẹ́rí, lóru ẹni mọ́jú. Àlá tèmi náà lá ó burú gan. Ó similar sí nǹkan tẹ́ sọ yìí. In fact, bí mo ṣe tají, mo fẹ́ máa sọ fọ́kọ mi ní kọ́ yín wọlé tẹ́ sọ pé kí n wá rí yín rẹ̀.
Mo dáràn. Bọ́wọ̀ náà tún láǹkan tó tún jọ bẹ́ẹ̀.
Exactly.
Tani ẹ?
Ẹ káàárọ̀ ma.
Ó jàre. Ṣé dáadáa ni?
Àlàáfíà ma. Mummy, daddy mi pé kẹ́ yọjú sáwọn.
Daddy ẹ ní kí n yọjú sáwọn?
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Sọ fún wọn pé Fọlọ́runṣọ́ wà lọ́dọ̀ mi, tí bá ti dá lóǹtọ̀ màá wá yọjú sí wọn.
Wọ́n sọ pé kẹ́ máa tẹ̀lé mi bọ̀ sí.
Kí n má tẹ̀lé ẹ bọ̀?
Bẹ́ẹ̀ni.
Jọ, kí ló ṣẹlẹ̀?
Mi mọ̀.
Mo ń bọ̀ kí n ti sáré yọjú sí.
Àìbìkítà.
Ẹ kó àwọn aṣọ yẹn kó lọ fọ lẹ́yìnkùlé. Ẹ rárá mà.
Ọjà rẹ bàbá mi.
Mo rí ọmọ yín ní àárọ̀ yìí, inú mi dùn, mo kí ó kí mi dáadáa torí bí mo ṣe máa rí ló ń bẹ lọ́kàn mi. Ìyá wa, ẹ wò mí, mi ò ń dédé lálàá, ṣùgbọ́n tí n bá wá lálàá yẹn, àlá mi dẹ̀ máa ń ṣẹ. Ẹni tí n bá wá lálàá mi sí, kó ní tọ̀hún lọ múra o.
Ọ̀rọ̀ yìí ò yé mi. Bí òwe bí òwe lẹ̀ ń sọ̀rọ̀ yìí. Ohun tẹ bá rí gangan ni kẹ́ sọ fún mi.
Ìyá wa, àwa abiyamọ àní fojú sunkún ọmọ wa.
Àmín, àmín.
Màá fẹ́ kí ẹ lọ sán ọjà yín kó le torí igi gogoro má gúnni lójú.
Àtòkèrè la ti ń wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ṣé lè sọ irú àlá tẹ́ lásọmọ mi, ṣé lè sọ fún mi?
Ìyá wa, à ń gbọ́ gbogbo lẹ́nu àbọ̀ rẹ̀. Ọmọ yín ni mo lálàá yẹn sí, àmọ́ lágbára Ọlọ́run kò ní séwu.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ ṣé gan ni o. Àní fojú sunkún àwọn ọmọ wa o.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ẹ ṣé gan.
Àní fojú sunkún wọn.
Àmín, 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 àmín o.
In a lifetime.
So, ó ti jẹ́ kí ìyá máa gbéra wọn lẹ́nu gbóná torí ọ̀rọ̀ tí ó tán kan, torí ọ̀rọ̀ àlá. Ṣé o mọ̀ pé ìwọ ló máa jẹ́ kí màmá yẹn máa gbẹ́mìí ara wọn sókè o?
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni? Alẹ́ tó ń gbéwájú ọ̀dọ̀ mọ́ mi, wọ́n ní exact àlá. Ó wọ́n sọ pé ń gbéra wọn lẹ́nu gbé. Ṣé iṣẹ́ àbí ọmọ kọ́ ni wọ́n ní? Ṣé ò ní sọ̀rọ̀ ni? Tó bá tiẹ̀ jẹ́ pé mi nìkan sí is another thing. Tó bá yẹ pé mọ́mí ara léṣe ni wọ́n, mo sọ pé neighbor wọn. Báwo náà ṣe relate pẹ̀lú àtàwọn náà rírun nǹkan kan ló dé sọ pé ń gbéra wọn lẹ́mìí sókè.
Ìwọ ló jẹ́ kí mọ́mì máa rọ́rọ̀ ìbí ẹni pé ọ̀rọ̀ tó tóbi ni o. Mẹ́mú wà very sure pàrọ̀ àta ọ̀nà ará àta tó ń sọ yìí. Bóyá ibi tí mọ́mì ti ń sọ lójú ẹ̀ ló náà ti máa sùn ló máa lóhùn jí ló máa lóhùn lálàá. Belief tèmi ni pé téèyàn bá lálàá tó bá sùn tó bá ti pray, àlá máa lọ tó ní rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mọ́ tí kankan burúkú dẹ̀ ní ṣẹlẹ̀ sí ẹ.
Belief tiẹ̀ nìyẹn àbí?
Yes now.
Belief tiẹ̀ nìyẹn. Mi ní jẹ́ kó fi tiẹ̀ kó bá tèmi.
Kí ló tó ń ṣe bí àwọn àgbàlagbà wọn yóò wọ ẹ̀yin Yorùbá ìṣá ẹkùn máa ń ṣe oríṣiríṣi nǹkan tí ò tiẹ̀ normal ni. Ọ̀rọ̀ àlá lásán ló ń sọ yìí. No, listen, mo sọ fún ẹ pé kò yẹ kẹ́rù báyọ̀, but you understand? Most especially àwọn ìyá wa tá à ń sọ̀rọ̀ nípa yìí, abiyamọ ni wọ́n. You understand? Ẹ̀rù máa bà wọ́n. But àwa fúnra wa la máa gbọ́rọ̀ kúrò lọ́kàn wọn pé à màmí kò sí nǹkan kan bẹ́ẹ̀ wò, mo ti pray jàre, àlá lásán ni. Even tó bá tún lálàá yẹn tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀ wá ní àmì ńlá kankan mọ́. So torí ẹ̀ ló yẹn ṣe báyìí.
So easy kéèyàn gbọ́rọ̀ ikú kúrò lọ́kàn èèyàn. Ọ̀rọ̀ kú mà ní.
Babe, ò ní kú.
It's fine.
Okay. Mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Ṣé torí pé a ti jáde ti pẹ́ ni? So jẹ́ kí n gbé jáde.
Mi ò lọ bí kankan.
What?
I'm not going anywhere.
Hey, èmi ni mò ń bá ẹ sọ̀rọ̀, ó máa lọ. Èmi àti ẹ ò ní issue kankan. Ṣé àlá ló máa dá kanlẹ̀? Ṣé a jáde jọ? Club ló fẹ́ lọ?
Mi ò lọ, mi ò lọ, mi ò lọ bí kankan.
Ìwọ lọ club. Má worry, mo ti mọ club tá a máa lọ. Jẹ́ ká máa lọ sí 360. What's wrong with you now? Tó bá máa fi mu wine díẹ̀ sìn, gbogbo àlá máa kúrò lórí ẹ. Tó bá sùn gan ò ní rántí àlá, èmi nìkan ló máa máa rí. Àkọ́ máa rí mi lórí ẹ ni pé àbọ̀bọ̀ ìtún ti dé. Stop jẹ́ ọmọ màá gbé ẹ o.
Pansa ò fura, pansa jáná, ajá ò fura.
Tí ẹni sẹ́, ẹni tó mọ̀ mú kò kí ń ṣìyàn mú, kò lè kí ń jí mi rán. Tí ẹni.
Kì í ṣe tèmi, èmi kọ́ ni mo ní.
Ó ìwọ ló kàn tó ní bodè ọ̀run fẹ́ sílẹ̀kùn fún. Gbà!
Èmi kọ́ ni mo ní.
Gbà tó jẹ́ lọ́wọ́ ni. Tí ẹni gbà gbà.
Aago kan ṣẹ̀ṣẹ̀ kọjá ìṣẹ́jú 10 ni. Ọlọ́run, Ọlọ́run ṣàánú.
Ta ni? Olórí ẹbí kẹ́.
Hello.
Ẹ̀rọ olórí ẹbí.
Ìyá Fọlọ́nṣọ́.
Ó wà ìṣọwọ́ òru.
Wọ́n sọ owó òru bẹ́ẹ̀ ni. Fọlọ́nṣọ́ àti àwọn àbúrò rẹ̀ yòókù nǹkan.
Mo ń gbúrò wọn, àlàáfíà ni gbogbo wọn wà. Ṣé kò sí nǹkan?
Kò sí láburú, kò sí láburú, kó mọ̀ bá a sí náà ni. Tó bá dàárọ̀ la mo fẹ́ kí wà àti Fọlọ́nṣọ́ kẹ́ wá rí mi. Ọ̀rọ̀ pàtàkì kan wà.
Ẹ́ẹ̀ ẹ́ Ó dà, tílẹ̀ bá mọ́, màá pè, màá ní kó wá bá mi, àjọ wá sọ́dọ̀ yín. Ẹ ṣé, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣé, Ọlọ́run kó jí wa rẹ̀.
Àá jèrè o. Ọlọ́run dákun má jẹ́ àbúrò sí mi o.
Mo dẹ̀ ti fẹ́ fi sí kíní jàre. Yeah.
Whatever would happen in a lifetime would have happened in a spiritual realm. It has happened before. Àló ti ṣẹlẹ̀ rí. Òun ló ń fojú hàn wá. Àìbìkítà, àìbìkítà, tóun ló ṣayé.
Ah, mọ́mí, ẹ káàsán ma.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ ma.
Báwo ni nǹkan?
Fine ma.
Báwo ni school? Ṣé gbogbo ẹ̀ ń ṣe?
Adúpẹ́ fọ́lọ́run. Adúpẹ́ fọ́lọ́run ma.
Ojú ẹ̀ tí ẹ̀ ń ṣe.
Yes ma. Àǹtí Fọlọ́run ṣọ́. Ẹ kú àìrí Nàìjíríà ni ọmọ oúnjẹ.
Daddy Ó dáa.
Ó wà nílé ma.
Irúdurùdu máa máa tàyè ké.
Ẹ wo daddy, alábìrán ni o. Tí bá ń la lọ́wọ́ báyìí, á jọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Ìgbà tí bá ní mo tají sí, gbogbo ara mi á máa gbọ̀n, màá máa lágùn gidi wá láti inú.
Ìyá Fọlọ́runṣọ́.
Sá.
Nígbà tá a bí ọmọ yìí, tá a wo àkọsẹ̀jáyé rẹ̀, nǹkan tí wọ́n ní kẹ́ ẹ ṣe, ǹjẹ́ ẹ ṣe?
Ẹ á ṣe ìwọ̀nba ń bẹ̀. Ìgbà tí bàbá ẹ̀ kú la parí gbogbo ìyókù mọ́. Ibi tá a ṣe dé náà ló dúró sí.
Ìwọ lèmi ọ̀ dà lẹ́bi.
Lọ́nà wo?
Ǹjẹ́ ńgbà tó rọ̀ rí báwọn, ǹjẹ́ ó jẹ́ kí n gbọ́?
Ohun tí mo fi jẹ̀bi nìyẹn, mi ò sọ.
Ọ̀rẹ́ ń gbà mí, ọmọ ń kéwe. Ó sì bá náà ni kò bàjẹ́ o. Àgbàrá òjò wà ní pòun ò ní léwu. Òun lè ní ò ní gbà fún nǹkan ò ní ṣe yín.
Àmín.
Nǹkan ò ní sáwà tá a bí yín náà.
Àmín.
A jẹ́ pé ìrìn yín tó kẹ̀kan ni.
Ó dáa.
A kò lẹ́sẹ̀, Ọlọ́run ó sì ṣẹ́gun fún wa.
Àmín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti tó bí ọjọ́ mélòó kan tí mi ò ti rí Miss Fọlọ́runṣọ́ Ayọ̀délé níbi iṣẹ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Actually sir, mo tún rò pé tí week bá máa fi run out tí a bá rí sir, mo máa report ẹ̀ fún yín sir, but a ti ń try láti reach àwọn lines ẹ̀, kò lọ sir.
Ó ti tó gbà ó tí ò ti wá síbi iṣẹ́.
1 to 2 weeks sir.
Ọ̀sẹ̀ 2 ni ò ti wá síbi iṣẹ́. Lóòótọ́?
Bẹ́ẹ̀ni sir.
Wow, I am grossly disappointed.
Yeah, sorry sir.
Ọmọ yẹn ò wá síbi iṣẹ́ fún odindi ọ̀sẹ̀ 2, ó dẹ̀ ń rí mi níbi iṣẹ́ yìí, ó dẹ̀ sọ fún mi. Ẹ́?
Ẹ má bínú sir. Manager ló sọ pé ká ṣe ní sùúrù fún sir.
Manager ní kẹ́ ní sùúrù fún at the detriment of my organization. Ìkan ló máa fọwọ́ múnú méjèèjì. Either kò fẹ́ ṣiṣẹ́ àbí kó má ṣiṣẹ́. But mi ò ní ever lajú mi lẹ̀ kẹ́nìkan bá lè iṣẹ́ jẹ́ mọ́ mi lórí. You can go. Ẹ kúrò wájú mi. Ẹ kúrò wájú mi.
Àìbìkítà ayé di bó ṣe rí.
Oníbodè, mo dé o, mo jíṣẹ́ tó rán mi. Oníbodè, mo dé o, mo jíṣẹ́ tó rán mi.
Oníbodè, mo dé o, mo jíṣẹ́ tó rán mi.
Oníbodè, mo dé o, mo jíṣẹ́ tó rán mi.
Èmi ò lọ o.
Mi ì lọ sí. Ìwọ ló kàn. Mi ì lọ sí ire. Ire ṣe máa jẹ́ kó mú mi lọ ní. Mi ti lọ sí ẹbí mi sílẹ̀, mi ì lọ.
Ẹ má jẹ́ kó lọ́lọ́wọ́ lọ. Jẹ́ kó ṣe yín lọ́lọ́wọ́ lọ. Báwo mo fẹ́ fà ní ìrí ẹ̀fà ní ọ̀lọ́. Mo fẹ́ fà ní ìrí ẹ̀fà ní. Ìwọ ló kàn.
Ìwọ ló kàn.
Má lọ, má lọ náà, ó lè lọ, ó lè lọ, ó lè lọ.
Kí ló ṣẹlẹ̀? Ta ló ń lọ?
Lọ́gbọ́n.
Ṣé bí nǹkan tó ń sọ nìyẹn, má lọ, má lọ. Kí ló ṣẹlẹ̀?
Kò mọ lára ni.
Àlá. Irú àlá o, calm down.
No, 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 I'm fine, I'm fine. Mo ẹ̀ sùn ní wọ́n pé mo rí àwọn angel kan tí wọ́n ṣàwọ̀ white bákan pé wọ́n fẹ́ máa mú ẹ lọ. So mo á try láti wò pé ò ní lọ, ò ní lọ. Mo ṣáà ń pariwo. So àlá yẹn ni àlá lásán ni, jẹ́ ká sùn, jẹ́ ká sùn.
Mo kàn sọ pé kí n jẹ́ ká sùn, kí n jẹ́ ká sùn, àlá lásán ni. Ẹ̀rù ń bà mí. Ah, ọlọ́mọ ẹ̀ kí n kún kékeré kí n má rí kú òjijì. Kí ló ṣẹlẹ̀ gangan?
Àmì, àmì, babe, o ò lè kú náà. Ṣebí èmi ni mo lálàá, èmi dẹ̀ ni mo sọ fún ẹ pé ẹ̀ mo lálàá sí.
Does it matter? Ó ti ń pọ̀ jù náà. Kò ń ṣe pé bóyá èmi àti ẹnìkan là ń lárò àlá yìí. Ṣé o máa dúró àwọn èèyàn tó ti sọ pé àwọn lálàá again? Ah, ó ti sú mi o.
Babe, babe, àlá máa ń ṣètò òwò ni. Then àlá ni nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí náà. Tẹ́mi èèyàn bá ṣe fẹ́ gùn sílé, èèyàn ṣe máa ń láwọn àlákàlà. Àlákàlà máa máa wá tí nǹkan dáadáa bá ti fẹ́ ṣẹlẹ̀.
Babe, I don't believe in all those things. I don't believe in all those things, please.
Babe, ṣé kí n má sọ àlá fún ẹ mọ́ tí n bá ti lálàá tèmi, kí n máa jẹ́ kó wà nù mí?
Mo ṣe ní sọ fún mi.
Ẹ náà, jẹ́ ká sùn, àlá ni, ò ní kú.
Ìwọ sùn, mo wà ókè, mi sùn. Mi ò máa tún lọ sùn kí n máa tún máa lọ lálàákàlà kí ẹ̀ ń sìn mí sùn.
Babe, mo máa sùn.
Sùn.
Àìbìkítà, àìbìkítà, ọmọ yẹn bí bó ṣe rí. Àìbìkítà.
It is, I think, àwa ti ṣe tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí.
Bẹ́ẹ̀ni sir.
Mi ò dẹ̀ rò pé à ń bá ní tán ká fani ní tán yà.
Yes.
We have tried our best possible to make sure we are living. Àmọ́ àwa nítorí pé abáyọ̀ tán ní ìsìn ká lè jẹ́ kó fà wá ní tán yà. Mo rò pé a ti ṣe tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Ìgbà tí Ọlọ́run ṣẹ́dẹ̀kọ̀ tí ò wá bí iṣẹ́, mo rò pé ìkan ló máa fọwọ́ mú nínú méjèèjì. Yeah, go and prepare a letter of termination.
Okay, sir.
Ṣáà jẹ́ lówó.
Ẹ a jẹ wọ́n ní owó oṣù iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n dúró parí ẹ̀, sir.
Good. Ẹ prepare owó ẹ̀, accountant. Ẹ prepare owó ẹ̀, send ẹ̀ sí account. Send ẹ̀ sí bank account. Gbogbo ọ̀nà tẹ máa fi get lẹ́tà yẹn across sí. Bó jẹ́ through courier service. Ẹ make sure pé ṣe.
All right, sir.
Enough is enough.
Sir. Yes, sir.
Period. Rí mi tẹ bá ṣe tán.
Okay, sir.
Yeah.
Onílé ò bá fúnra, a kò sọ́fìn.
Ẹ kú jókòó mà. Ọkọ yín kọ́? Kò bá dẹ̀ dá kí n ṣàlàyé àwọn kan yẹn fún yín lójú wọn.
Ẹ lè sọ gbogbo ẹ̀ fún mi, máa sọ fún wọn.
Well, níwájú Ọlọ́run ọba alààyè tí a kò dọ̀ pé jẹ́rìí rọ́, ohun tá a mú wa rí níwájú yín ó jẹ́ nǹkan tó lágbára gan. Ikú òjijì nǹkan tá a rí ní iwájú yín tí ẹ dẹ̀ gbọ́dọ̀ tètè ṣe àwọn iṣẹ́ kan lórí ẹ̀ ní kíákíá.
Kò sí ìròyìn máa ṣe.
Nǹkan tí ẹ máa láti ṣe ni pé ẹ láti ṣe iṣẹ́ ìràpadà fún yín ní kíákíá kíákíá tí kò gbọdọ̀ pẹ́ rárá. Ẹ máa ní láti ra aṣọ funfun ọ̀pá mẹ́ta pẹ̀lú ìmọ́lẹ̀ méje pẹ̀lú àgbà mẹ́rin. A máa dọ́gba iṣẹ́ yẹn fún yín. Tí ẹ bá jáde sí àyíká ń bá yín sìn, ẹ máa rí àwọn tó ń ta níbi ẹgbẹ́ mi, àwọn ń ta àwọn spiritual materials. Ó lè má sí aṣọ funfun yẹn ńlẹ̀ for now, bẹ́ẹ̀ ṣe béèrè náà. Bí ó tó bá ti sí, máa sáré lọ gẹ́ẹ̀tì yẹn wá ní kíákíá.
Èmi rò pé bóyá bí ọ̀la pé.
Madam, kò bá dákẹ́ ṣe Léni léni. Ẹ̀mí Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Nǹkan tọ́lọ́run fi yé wa ó ju nǹkan tí ẹ̀yin ń rò lọ. Ṣé ti gbọ́? Ìgbìyànjú Ọlọ́run á dúró tì yín. Ṣé gbọ́? Ẹ tètè sáré tó ń jáde get àwọn materials yẹn. Ṣé ti gbọ́? Bí Olúwa ti ń bẹ, tánú rẹ̀ ṣe ń bẹ síbẹ̀ sí.
Àìbìkítà lóhùn ló múlẹ̀ ayé ìrúdúrúdú.
Fọlọ́runṣọ́, kí ló ń wá kiri tó ń dààmú ara ẹ̀ wọ́n tó yẹ kó ti fẹ̀tẹ̀ sílẹ̀ tó ń parapara?
Kó lè dáná ni mo bá kiri kí gbogbo ẹ lè níyànjú náà ni.
Ẹ̀pọ̀ ò bóró mọ́, lọ bá wọn bẹ̀rẹ̀ kó wo nǹkan tí wọ́n ń ṣe.
Onílé ò bá fúnra, a kò sọ́fìn.
A ó pàdé létí odò lẹ́sẹ̀ táńgẹ́lì ti tẹ̀. Ó máa dára bí kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé létí odò, odò dídán, odò dídán náà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò.
Bímpé, kí ni gbogbo eléyìí, kí ló ń ṣẹlẹ̀ bí?
Ìsìnkú ẹ̀ là ń ṣe yìí, ẹyẹ ìkẹyìn là ń ṣe fún ẹ.
Ọlọ́run jẹ́ èmi ò ní kú. Pásítọ̀, ẹ̀yin náà tún bá ṣe bọ́dọ̀ yín mo ti kúrò sí, ẹ̀yin kọ́ lẹ ní kí n lọ ra àwọn kankan wá ni.
Ìgbà yẹn ti ré kọjá lọ. À ń ferú fún eérú, à ń fi èpẹ̀ fún èpẹ̀ lórí ọ̀rọ̀ ẹ báyìí ni.
Ní kúkú òjijì èmi kọ́ bí pé òde sọ̀rọ̀ òun kan wò.
Sọ ó ti kú ti pẹ́, ó yẹ kó lọ fọwọ́ rọgí gbàgbé nítorí òkú tó bá ti kú kọ kí tún bá láyè rojọ́ mọ́.
Èmi ò kú o, mi ò kú o, kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí?
Gẹ́gẹ́ bí a ti ń fi eérú fún eérú, tí a ń fi èpẹ̀ fún èpẹ̀.
Babe, are you okay? Kí ló ṣẹlẹ̀ oṣù ni?
Bí báwo ló ṣe expect kí n sùn? Kò ń ṣe nìkan, kò ń ṣe èèyàn méjì, kò ń ṣe èèyàn kẹta. The same thing countless times. Ó wá sọ pé kí n sùn. How?
Babe, ṣó mọ̀ pé aláìlójì mi ń sìn?
There you go again.
But ṣebí nǹkan tán ní kẹ̀ṣe church ṣe bó ti ṣe náà.
Ó ti ṣe.
Ìgbà tó ti ṣe gbogbo ètò kù yìí, superstition lásán ni, kò sí nǹkan kan, ṣe àlá lásán.
Sí, ó ti tó. Superstition, superstition, superstition all the time. It's not coincidental now. Alákọ̀ọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, countless times. Ó dẹ̀ ń sọ pé superstition ni. Kí ló tó ń ṣe báyìí fún mi now? Oh, because ìwọ kọ́. Torí tó bá jẹ́wọ́, imagine kí n máa lálàkú rẹ̀, káwọn èèyàn máa lálàkú rẹ̀, ṣé bó ṣe máa mú lélẹ̀ ni?
No, no. Why are you talking like this? Kò kọ́ possible kò jẹ́ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí kí n dẹ̀ máa wòran. O tún wá fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́, ó ní tó bá jẹ́ pé mi ló ṣẹlẹ̀ sí. Ó mọ̀ tó bá jẹ́ mi, mi ò ní sàn kankan kan pé mo lálàá because kò sí nǹkan kan nù ẹ̀. Lẹ́nu wọ́n fúnra ẹ̀ náà mọ̀ pé kú tó bá fẹ́ pa ẹ́, mo máa sọ ni pé kíkú yẹn pa mí. Ọlọ́run jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ náà. Jẹ́ ká gbé gbogbo eléyìí kúrò ká lọ sùn, kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà. Ok, ṣé wọ́n mọ adúrú ìrìn tí mo ti rìn?
Gbé gbogbo ẹnu ẹ lọ. Adúrú ìrìn wo ló ti rìn? Oh, ìrìn tó ń rìn láti lé lọ sí club. Ìrìn tó ń rìn pẹ̀lú àwọn ọ̀rẹ́ tẹ́ fi ń hang out, tẹ́ fi ń chill out. Ó ní ìrìn tó ń rìn nípa nǹkan tó ń ṣe mí. You are just self-centered. Ṣé bó fẹ́ sùn ni? You can go and sleep.
Is that why tó ṣe ní pé kí n gbé gbogbo ẹnu mi lọ?
Go and sleep. I don't want to talk to you.
Kí n gbẹ́nu lọ. Okay. Thank you. Problem. But kò ń ṣe pé o máa sọ fún mi pé kí n má bínú pẹ̀lú.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, fi mí sílẹ̀. Sùn oorun ẹ̀ tó bá fẹ́ sùn, má dákún gbogbo wàhálà àti frustration tó ti wà lára mi tẹ́lẹ̀. Just sleep.
Àìbìkítà ayé.
Ọ̀rẹ́, ó yà mí lẹ́nu ìgbà tí mo wá ẹ̀dọ́ ọ́fíìsì tí mi ò bá ẹ̀, tí kan náà àwọn staff yìí sọ pé wọ́n ti sack ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ìgbà tó ń tiẹ̀ sọ fún mi, mi believe, because wọ́n yẹ years tó ti ń bá wọn ṣiṣẹ́ láti company yẹn, but ṣé o ṣe fraud ni? Me of all people, fraud.
Ó mi ò ṣe fraud o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé for a while mi lọ bí iṣẹ́ due to something. So gbogbo period tí mi fi lọ, tí mi yọjú rárá yẹn, ó really affect a lot of things. Ìtorí ẹ̀ náà ṣe relieve me of my job.
Ìwọ ọ̀rẹ́ mi, ṣé orí gbogbo nǹkan tó ń rẹ kò tó rò rárá o. Kò tó rò. Tó bá tó àsìkò tó yẹ wá, Ọlọ́run máa fún wa lọ́mọ títí wa. Ọlọ́run máa dá wa lóhùn.
Àmín. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó kọjá òye gbogbo yín. Kò tiẹ̀ sún mọ́rọ̀ ọmọ tí wọ́n ti ń sọ rárá rárá. Bó nǹkan tó ń ṣe ní kálukú
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tó ò lè sọ fún wa? Ẹ́
Àdúrà tí ká ṣáà máa gbà ni pé kọ́lọ́run jẹ́ ká jọ máa péjọ jókòó báyìí, bára wa sọ̀rọ̀, ká dẹ̀ máa bá wa ṣe nǹkan gidi.
Àmì o.
Ẹ jẹ́ kí n bá yín get nǹkan tẹ́ máa jẹ.
Jẹ́rìí ọ̀rẹ́ mi. Iyán ni kò gún wà o. Nǹkan téèyàn rò tó ju ọ̀rọ̀ ọmọ lọ́pọ̀. Èèyàn lè ronú business náà.
Ṣé ìwọ mọ̀ pé téèyàn bá wà ní ọkọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta tí ò rọmọ bí, ó máa ń fàrònú tẹ́ pé á máa tójú bọlé kiri, á máa yájú lé káàkiri báyìí.
Ó tún dé àkíkà ó gbé fún.
Ẹ wo ẹ̀yin guys, ẹ fọ́ lánàá. Báwo lè ṣe máa sọ pé ẹ máa fi pé àlá rí o? Ní nǹkan tí gbogbo wa mọ̀ pé gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú àlá kò possible mẹ́. Ẹ Donna, ìjọ tí sọ pé òun lálàá pé òun fò láì ní wing. Jọ ṣó lè fò ní real life?
Ó máa jábọ́ straight.
For real, mi lè fò náà. Báwo mi fẹ́ fò? Mi tiẹ̀ never make attempt to be máa fò. Ah, suicide mission nìyẹn náà. Láì ṣe ẹyẹ. And moreover, the last time that sọ̀rọ̀ it was at the club. Mi ò rò bí àmọ́ ever make mention.
Ṣé wọn pé nǹkan tèmi sọ fún ìyá yìí nìyẹn? Bọ̀ṣẹ̀ lọ́rọ̀ tá a jọ fi ṣeré ìta fi mọ tíì tó bá mọ bí ìyàwó mi ṣe change ẹ̀ mọ́ mi lọ́wọ́. Eléyìí kan sọ fún mi ni ó máa rò pé mi ni mo yọ sí lójú àlá, bẹ́ẹ̀ mi ni mo yàlá tó lá gangan ni. Ó kàn ń pariwo bí pé àní mo mọ nǹkan tí mò ń sọ sẹ́ẹ̀. Àlá lásán ni.
Ó yẹ kó change ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ni wọ́n rò pàlà lásán ni. But come to think of it, ṣé wọ́n mọ̀ pé Africans ni wá? A máa ń gbàgbé fact yẹn pé Africans ni wá. Africa tá a dẹ̀ wà yìí, ẹṣin tó wà níwèé lè sáré. Tí wọ́n bá draw ìbọn sínú ìwé báyìí, bullet lè tẹnu ẹ̀ jáde. Confirm ni mo sọ. Ok, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Bó ṣe wá wà yẹn, àlá ńgbà míì ó lè jẹ́ message lọ́lọ́run fẹ́ fi pass fún wa. Àlá tí kì í ṣe pé ẹ̀kan lẹ̀ la, òun la, ìyàwó ẹ̀ la, ó dẹ̀ similar síra wọn. A máa ń fi ìpalà gan ni o, but àlá tẹ̀ ń wò yẹn ńgbà míì máa ń gbọ́n jèèyàn lọ. At times, ṣe rà àlá tẹ̀ ń wò yẹn, Ọlọ́run fẹ́ fi pass message kan ni. Àwa làwa máa wá ronú deep láti mú ọ̀rọ̀ yẹn tá máa mú lò, ká ṣe necessary things tó yẹ ká ṣe. Àlá tẹ̀yìn rò pé ó gọ̀ yẹn ńgbà míì máa ń gbọ́n jèèyàn lọ.
Ọ̀dẹ̀ ni ẹ. Ọlọ́run, ọ̀dẹ̀ ni ẹ.
Ah, ó gbọ́ tó lórí sọ pé ẹni lówó he lójú àlá tó ń dunnú, ẹni kò tẹpá mọ́ṣẹ́ nítorí ebi. Irú nǹkan bẹ́ẹ̀ wọ́n á ti tètè jára mọ́ṣẹ́ pé ó ti mọ̀ àlá yẹn ti wọ́n ọ̀nà ẹlẹ́nìyẹn.
Ọ̀dẹ̀ ni ẹ. Ọlọ́run, òṣèré ọ̀dẹ̀ ló bọ̀ yìí.
Kò sí wàhálà.
Mi ìṣeré, ìwọ àti ìyàwó mi ló yẹ kẹ́ ẹ jọ fẹ́ra yín. No, mo wà very sure pé by this time ẹ ti máa bọ́ sórí TV, lọ sórí rédíò, ẹ ti bọ́ sórí gbogbo social media pé ok o, à ń lálàá, àláwádẹ̀ ṣe.
Ó ti yé mi.
Jọ kí ni wọ́n rí sọ̀rọ̀?
Ẹ kí wàá ló padà ṣe pẹ̀lú àwọn family ẹ̀? Ó yẹ kẹ́ ti pè àwọn olórí ẹbí wọn kán ti mọ nǹkan tó máa ṣe.
Family wo? Lórí ọ̀rọ̀ wo? Jọ mi lọ́rọ̀, mi fẹ́ fèsì sọ̀rọ̀ tiẹ̀. Kí ni wọ́n rí sí nǹkan tó ń sọ?
Discard ẹ̀.
Straight up.
Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ọmọ kí n fọ̀rọ̀ yẹn mọ́tí.
Kò sí wàhálà. Nínú Bible gan, Joseph alálà ó ní mínì.
Láyé ìgbà yẹn.
Láyé gba ẹ́.
Things ti change.
Wọn kọ Bible mọ́.
Ah ah. Gbogbo nǹkan tá à ń ṣe ń gbà tá à ń ṣe ń sìn ṣó gbàǹgbà yẹn. Tó bá ti yó, ṣó ti yó rí club kó sùn kó lálàá. Ṣó mọ orí àlá tó máa lá?
Bàbá, Ifá ti tọ́ka sọ́nà àbáyọ. Ẹ gbọ́ bí Ifá ṣe wí. Ó ní orí adẹ́tù abìwà pẹ̀lẹ́. Adíá fún elémèrè ọmọ ìjà orí ṣẹ́kù ọmọ ogun ẹ̀fùwà pè ní ìsọmọ kẹyìn wọn léńjẹ léńjẹ tán ti kọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé tán fẹ́ lọ rèé yan rí lọ́dọ̀ àjàlá alámọ̀ tí ń mọ rí. Babaláwo dífá fún wọn, ó ní kán lọ rèé rúbọ rúrú ẹbọ nígbè ní èrò ẹbọ kì í gbé yàn.
Kí ni ohun ẹbọ kí ni ètùtù lọ́nà àbáyọ?
Tí ì bá ní parọ́ tàn yín, yóò ná yín lówó díẹ̀ o.
Owó? Owó ń ṣe problem. Bí èlò là ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Tó owó ni wọ́n ní nǹkan kékeré.
Torí gbogbo àsìkò tá a wà yìí, gbogbo sàmánì tá a bá fẹ́ ra gbogbo ẹ̀, owó tí ọ̀nà yóò tó 50,000.
Sir, 50,000 kéré nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí náà. Ẹ fún mi lákàá nọ́mbà yín ṣàlẹ̀ ṣe ń sìn.
50,000.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
50,000 tẹ́mi ọmọ mi.
Àbí?
Kò sí wàhálà. Àkóyè ilé àbí.
Kọ́kọ́rọ́ kan tó wá wà tó tún fẹ́ bẹ̀yìn ajá jẹ́.
Kí ló tún ṣẹlẹ̀? Ṣé ẹ lákàá nọ́mbà ni?
Òun ni pé fúnra lára rẹ̀ yóò lọ sọ́jà, yóò lọ rèé ro bí àbàtà funfun méje wá pẹ̀lú owó tó jẹ́ pé òógùn ara rẹ̀ ni. Yóò lọ rèé fi ro bí àbàtà funfun méje wá, yóò wá kó wá ẹ̀.
Ìyá náà ń ṣe problem now. Babe, ṣé ká lọ ra yín sìn? Babe, jẹ́ kí n gbé ẹ lọ ká lọ rà.
Gbogbo ẹ̀ la máa yanjú.
Tá a bá ti yanjú gbogbo eléyìí hùn, gbogbo ohun tí ń rùn pátápátá ní ọ̀tàn lẹ̀. Àwọn onílé ọba wa sí.
Ẹ mami. Ẹ kó má bàa sí ni mọ́mì. Ẹ wọ́n pè mí láti ọ́fíìsì nsìn. So wọ́n ní mo láti yọjú sí ọ́fíìsì. Ẹ kò ń ṣe pé bóyá wàhálà kankan wà. Ó ní contract kan tá a ti ń lé láti ìjọ mẹ́ta lọ́wọ́ ìjọba. So wọ́n ti wá sọ pé company wa ló fẹ́ gbé fún. So torí ẹ̀ ni. So tán bá dé rí mi sìn, kò sẹ́ni tó máa sign. So torí ẹ̀ mo fi fẹ́ lọ. So ẹ máa gba key dání. So tẹ́ bá ti ṣe tán, ẹ̀yin á lè máa lọlé. So èmi máa fún ìwé ara mi. Bẹ́ẹ̀ ni ma.
Ṣó dẹ̀ máa rọ̀ ẹ́ lọ́rùn?
Of course, mọ́mì. Ẹ ṣe, ẹ kú tọ́jú. Yes ma, bẹ́ẹ̀ ni.
Ohun tàbí lágbára Ọlọ́run, ó dẹ̀ máa yọjú sí rere.
Àmín, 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 àmín.
Ire ló máa mú bọ̀.
Àmín ma.
Ò ní regret.
Àmín, àmín. Ṣé kò ń ṣe pé ní cash?
Owó ìwà.
Ẹ tẹ́ bá dẹ̀ ní ìdòwò náà, owó wà nù mọ́tò. Ẹ ṣé ma, ẹ ṣé ma. All right ma, yes ma. Yes ma. Yes ma.
Mayare, mayare, mayare,
Ìbà ooo, ìbà. Bọ́mọ alára bá jí lóde alára, ọmọ alára pórí tiẹ̀ lóde alára. Bọ́mọ ajérò bá jí lókè jèrò, á pórí tiẹ̀ lókè jèrò. Olúpẹ́ lórúkọ tẹ́ ń pẹ́ kò, Àjíkẹ́ lórúkọ tẹ́ ń pẹ́ yọ̀, àwọ̀ olúmọ̀tẹ́ lórúkọ mi. Obì kó ẹkú kẹ́tẹ́kọ̀ lónìí rẹ o, orógbó lóní kó gbó. Bẹ́ẹ̀ ni èyí tí ń bá wí lónìí ó dàṣẹ. Mo délé alára, mo bá níbi wọ́n gbé ń ṣeré. Mo délé ajérò, mo bá níbi wọ́n gbé ń múrogun. Mo délé owó ògùn àgbẹ̀, mo bá ní méjì ń porí akọni tátátá. Adíáfò yígiyigi, ẹ ti dò yígiyigi lónìí òkú mọ́. Bẹ́ẹ̀ ni. Òbíra lórúkọ tó ń pẹkú, sàgbàbíra lórúkọ tó ń pẹ̀rùn, gbàgbà ilẹ̀ lórúkọ tó ń pẹ̀mọ́ yàmí ẹlẹ́yẹ. Èyí tá a ṣe lónìí kó ju wá ṣe o. Èyí tá a ṣe lónìí kó ju wá ṣe o. Irú ẹbọ ní gbé ní, àìrú ẹbọ kì í gbèyàn. Ikú rọ kété, àrùn rọ kété. Ìtànná elégédé ní gbayì lọ́wọ́ elégédé o. Ìtànná rere ní gbayì lọ́wọ́ rere. Ajígbayì, àrìnàgbayì, àjàgbayì ń tàrá. Gbogbo ibi tó bá dé kọ́ mọ́ gbayì ni o. Kúkú yọ kété lónìí. Kárùn rọ kété lónìí. Ikú tó bá kú ó dílé ẹ̀ta ó dílé lòdì. Àrùn tó bá ṣe ó dílé. Èyí tí mo ṣe lónìí yóò ju wá ṣe. Ikú rí ọ kété nu ẹ̀ sí pákẹ́. Ẹ gbà. Ẹ̀yin ọmọ, ẹ kó gbogbo àwọn kinní yìí, ẹ lọ rè gbé fáwọn àlùbárà. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá rí bí ti ń rí. Ẹ ṣeun, ọyá gbàbí. Ẹ rọra yá wa.
Ọmọ yẹn ìbò ṣe rí.
Tí contract bá fi wọlé lásán, tàbá gba owó lásán, àkọ́kọ́ múrí márùn-ún lásán.
Múrí márùn-ún.
A máa wá pè wọn, alágàmdá abẹ. Alágàmdá abẹ. Nínú mọ́tò wọlé. Alágàmdá abẹ.
Ọlọ́run bá bùgá ó. Jọ ń sọ pé ìwọ ló sún jẹ.
Wọ́n ṣe yáàtì.
Ní kí ni? Òun kọ́ ló ṣe.
Kí ni ṣe ẹ́?
Ìwọ ló ṣe. Ó ní kó parọ́ náà, ìwọ ló ṣe kí ni?
Ṣẹjọ́ ń gbé ni.
Ẹni tá a jọ mọ̀ sí lè dáná ni.
Ẹ bọ̀ ọmọ kan tó ṣẹlẹ̀, má torí pé oúnjẹ wa dùn sí kò má fẹ́ má rí wọn.
Ilé ìkẹ́ ó ti sọ pé òun ò ní má rí náà.
Ń gbọ́.
Mo wà ókè mo ṣe wà yìí. Ah, gidi gan ni o.
Ó wà ókè, nǹkan ṣe ẹ́. Ọ ayọ̀ ẹlẹ́nu.
Ah, oṣù ẹni máa ṣègbéyàwó àṣẹ gudugudu méje. Mi ò ṣe mẹ́ta gan débi méje.
Gudugudu méje ló ń sá fún báyìí.
Àwọn German tán láwọn ní má rí lọ́yọ́ sí, wọ́n padà bímọ láàṣọ. Kò sí wàhálà, ṣáà máa rí o. Báyìí máa sọ fún ẹnìyẹn o. Ah. Ebi ti pa mí láti fi ṣe.
Àìbìkítà. Ayé di bó ṣe rí. Àìbìkítà. Àìbìkítà.
Ìgbà tó ń gbóná janjanjan, òun ni mo sá wá sọ́dọ̀ yín, ẹ dẹ̀ tẹ́wọ́ ẹ gbà mí.
Níbo ni wàá tarí ẹ sí? Tó bá ṣẹlẹ̀ sí èmi ló ṣẹlẹ̀ sí.
Ẹ ṣé o, màá tún yọjú sí i.
Àbúrò ní ṣẹlẹ̀ sí. Ẹni kú fọ́tà yóò. Àbúrò yóò kún kápẹ́ tó. Ẹni kágbà yẹn. À á pàdé láyọ̀ o.
Wọ́n léwu bá fúnra, a kò sọ́fìn. Àìbìkítà, àìbìkítà, ọmọ ẹ̀ ìbò ṣe rí. Àìbìkítà.
Ọ̀dà ló jẹun.
Mo wà okay now.
Jẹ́ o taste oúnjẹ mi ò mọ̀.
Mo ti jẹ snacks lọ fi.
Yóò mọ ọ̀nà.
Ta? Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Ah!
Ire. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀, bro?
Mo dáhùn.
Ah! Oh! This is so saddening. Ah, what a bad news. Ah, why now? Ah, why? Ah, God.
Ṣé bó ní gbogbo nǹkan tó ní kí wọ́n ṣe, ẹ ti lọ ṣe?
Wọ́n máa ti ṣe o, wọ́n máa, ah! But kí ló tó fi mí lẹ̀? Kí ló tó máa fi mí lẹ̀? Níbo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀?
Ah, why now? Why? Ah, ah. Calm down, calm down, calm down.
Kí ni ìdẹ̀ tí wá o? Calm down, calm down, calm down.
Ní sùúrù, ní sùúrù, no, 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 ní sùúrù, ma ní sùúrù, ma ní sùúrù, ire, ire.
Àtẹ̀kùn àná la máa lọ bẹ̀. Gbogbo àná la máa lọ bẹ̀.
Ire.
Jókòó náà, jókòó.
Calm down.
Jókòó kẹsàn-án, jókòó nínú situation wa.
Kó tiẹ̀ calm down, kó calm down, calm down, calm down. Ire, calm down.
Jẹ́ kí gbogbo wa máa lọ bẹ̀.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Take it easy, take it easy. Pẹ̀lú bóyá ń lọ yìí, ó tó lẹ́nu.
Tiẹ̀ ní sùúrù.
Àìbìkítà. Ayé di bó ṣe rí. Àìbìkítà, àìbìkítà, lóhùn ló múlẹ̀ ayé. Ìrúdurùdu. Pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jìn. Onílé ò bá fura, a kò sọ́fìn.
Kí dúdú ó lọ, kí ìmọ́lẹ̀ dé, kí ìbànújẹ́ jìnnà réré, ogun ikú òjijì kó jìnnà réré, ìdààmú yàgò. Kí dúdú ó lọ, kí ìmọ́lẹ̀ dé, kí ìbànújẹ́ jìnnà réré, Kí ẹkún òṣè jìnnà réré. Kí adùn padà wọlé wá.
Níbo? Kí ló ń ṣe fún ìyàwó mi? Mo kàn wá nulẹ̀, mo rí ẹ́ sìn. Ìgbà tí mo máa dé nulẹ̀, ẹ ti sọ nulẹ̀ di kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe fún ẹ?
Ọ̀gá, ẹ má bínú sà. Mo rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé náà ni èmi náà ní kí n gbìyànjú tèmi. Ẹ má bínú.
Why are you looking at me like that? At least ìgbà tí nǹkan tó bá ń ṣe mí tí ò bá ká ọ lára, àwọn tó bìkítà fún mi wá ṣáàjì kan pray fún mi.
Okay.
Kí dúdú ó lọ, kí ìmọ́lẹ̀ dé. Ikú bìlà. Kí ìbànújẹ́ jìnnà réré. Kí ayọ̀ kó wọnú ilé wá. Kí dúdú lọ, kí ìmọ́lẹ̀ dé. Kí dúdú lọ jìnnà.
Madam, ẹ má tí lọ. Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín ká tó máa lọ ni.
Ó yá, ṣé kò sí?
Kò sí nǹkan kan, kó má dẹ̀ bá a sí náà ni. Mo ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo mọ̀ yín dáadáa, ẹ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀. Mo dẹ̀ mọ̀ pé nǹkan kan wà lọ́kàn yín tó ń dùn yín, tó yẹ kẹ́ ẹ sọ, tẹ́ ẹ dẹ̀ sọ, tó ń gbé yín lọ́kàn.
Ẹ wò, tí n bá sọ fún yín pé nǹkan kan ò ṣe mí, irọ́ ńlá mò ń pa fún yín o. Nǹkan tó ń ṣe mí jẹ́ nǹkan tó ń bà mí lẹ́rù gidi, ó ń jẹ́ káyà mi máa já ń gbogbo gbà. Ṣé rí, àlákàlà ni mò ń lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Pé kí n ṣe máa lálàá pé olódì mi kú. Ṣé rí, tó bá ti wà jẹ́ mi nìkan mò ń lára àlá yẹn, kò ní bà mí lẹ́rù. Ó ti tó sí bí èèyàn mẹ́fà sí méje tó ti lárú nǹkan náà sí mi. Kò dẹ̀ sẹ́ni tá gbọ́ pé ọjọ́ kú òun súnmọ́ tínú ẹ̀ máa dùn. Kọ́lọ́ má jẹ́ àkókò òjijì.
Àmín, àmín. Madam, ó pọ̀ o. Ah, ó pọ̀, ó pọ̀. Adúrú nǹkan báyìí lẹ̀ ń dé mọ́ra láti yé. Mo èmi náà sọ bẹ́ẹ̀, mo mọ madam tí mo ní. Ẹ ẹ̀ dẹ̀ sọ. Ẹ wò, ọwọ́ tó bá ń dùn yàn, èèyàn ń fi sábẹ́ aṣọ. Ẹ ti sọ, àmọ́ ẹni tọ́lọ́run lè rán sí yàn. Ẹ wò, tẹ́ ẹ bá wá ní sọ pé àbí kẹ́ máa rò pé bí mo yẹ jẹ́ sí yín. Èmi náà ní àwọn ìgbìyànjú kan tí mo lè gbà lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí o. Ìyẹn tẹ́ ẹ bá ní mind o.
Ṣé bí kò ń ṣe nǹkan tó pa mí lára?
Àyín lára, èmi náà mọ̀ pé mi lè hurt yín. Ó lè dá náà ni. Mọ́ mi ní àwọn nǹkan kan tá a máa ń ṣe lọ ní side ọ̀dọ̀ wa. Tẹ́ ẹ bá ní mind, bóyá ká tún try nǹkan yẹn.
Ìgbà wo la lè lọ ṣe?
Àìbìkítà lóhun ló múlé ayé ìrúdurùdu. Pánsá ò fura, pánsá jáná, ajá ò fura.
Ẹ̀yin èèyàn yìí máa yà mí lẹ́nu. Ẹ̀ ń bá Fọlọ́runṣọ́ bẹ̀bẹ̀, ẹ̀ ń bá bẹ̀bẹ̀, ẹ̀ ń bá bẹ̀bẹ̀. Ǹjẹ́ ẹ mọ àdánù tó dálẹ̀ sínú iléeṣẹ́ lẹ́nu ìgbà tí ó fi wá?
Sorry sir, torí wọn ò ṣe bẹ́ẹ̀ ni mo ṣe bá wọn bẹ̀bẹ̀ sir, and she has a very clean record and hardworking as well, sir.
Manager.
Sir, pẹ̀lú gbogbo àlàyé tó ń ṣe, mo rí pé kò sẹ́ni tó máa gbọ́jọ́ kú ẹ̀ tí ò ní sáré. Mistake táwọn ṣe ni pé kò yẹ kọjọ́ kó paṣẹ lára sir. Sir, àmọ̀ràn tèmi fẹ́ mú wá ni pé bóyá kẹ́ fún wọn ní second chance, sir.
Fọlọ́runṣọ́. Fọlọ́runṣọ́. Lórí gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ nípa ẹ̀, máa fi ẹ̀rọ kó padà sẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n wo bí gbọ́ mi ò kó lè gbọ́ mi yé dáadáa. Ọjọ́ tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀, wọ́n á rí pé wọ́n lè rẹ̀ o. Wọ́n yẹ báwa yìí náà kiri pé bóyá àti ẹ̀ ní pé bóyá àkẹ́rù tẹlifí mọ̀ tara wa. Àmọ́ tó bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìgbésẹ̀ tó bá máa gbé tó bá máa pa ilé iṣẹ́ ìlara, ó yẹ káwa náà mọ̀. Torí tẹ̀yọ̀ bá kọ̀ jálẹ̀ ẹ̀sìn àdàbà pé ṣe bó bí ò tiẹ̀ bímọ tó dàgbà tó, ṣe bó lábúrò, ṣe bó lẹ́bí. Anyway, it's okay.
Thank you, sir.
Padà sẹ́nu iṣẹ́ yìí.
Thank you, sir.
Tóun ló ṣayé Di bó ṣe rí. Àìbìkítà, àìbìkítà, lóhun tó sáré ìrúdùrú máyé máa tàyè ké. Masaka ye male teta ye masitaka.
Ẹ ṣí lè.
Wo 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 wo, hello. Hospital àwọn nìkan máa gbé lọ. Ṣùgbọ́n.
Àìbìkítà, òun ló sọlé ayé di rúdurùdu.
Ó máa lágbára lónìí.
Ṣé irú nǹkan báyìí ti máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ni?
Kò ṣẹlẹ̀ rí.
Bó ṣe pé bóyá ó máa ń ṣubú àbí ó máa ń dákú.
Kò ṣẹlẹ̀ rí.
Bó ṣe ń gbé lọ yẹn, ṣé ó máa wà òkè?
Ọwọ́ náà ló wà láti pọ̀ òkè ṣá.
Ó ga ọ́. Ó ṣe wá jìnnà.
Orí bóyá ṣe lẹ́yìn tí ò mọ kankan. Ó mọ nǹkan tó ṣe. Ó ti lọ ṣe ìràpadà ni.
Ìràpadà?
Bẹ́ẹ̀ ni.
Bóòlù wọn ṣe mọ̀?
Ọ̀ọ̀, ọmọ àgbà ni mí. Ó ti lọ fẹ̀mí rẹ̀mí.
Fẹ̀mí rẹ̀mí?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan ṣẹlẹ̀ o.
Lábẹ́ ọ̀run.
Fẹ̀mí rẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́mọ yẹn máa wáyé báyìí?
Láti ọjọ́ tàlẹ́ yìí ti dáyé. Níbi tó bá tọpọ́n lọ ṣe fẹ̀mí rẹ̀mí, agídí ni o. Agídí ló fi máa yẹ.
Nǹkan ṣẹlẹ̀ lọ́fíìsì yìí.
Kọ́ ló máa ṣọ́ wa.
Àìbìkítà, ayé di bó ṣe rí. Àìbìkítà, àìbìkítà, lóhun ló múlẹ̀ ayé ìrúdurùdu. Pánsá ò fúnra.
Mo fẹ́ rẹ̀ tó wọlé iṣẹ́.
Ẹ ní sùúrù jàre, ẹ tẹ̀ sáré wọlé bẹ́ẹ̀ yẹn. Ẹ káàbọ̀ sà.
Ta ni máa yìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Èmi ọmọ bẹ́ẹ̀ ṣe ń wọlé báyìí ni mo rí wọn tán sáré tẹ̀lé yín wọlé ni.
Ìwọ gangan mo fẹ́ rí.
Èmi lẹ̀ ń nawọ́ sí tẹ̀ ń ṣe, ìwọ gangan ni mo fẹ́ rí.
A ní ìwọ gangan mo fẹ́ bá sọ̀rọ̀, jẹ́ n rí ẹ.
Ṣé mo mọ máa yìí? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Kò dìgbà tó o bá mọ̀ mí rí, jẹ́ n rí ẹ jọ. Tó bá létí ìgbọ́ tó ní àyà ṣe, bọ́ síta jẹ́ n rí ẹ.
Ẹ gbé máa yìí jáde fún mi jọ, ìwọ ni jẹ́ n rí ọ̀rẹ́
Mo respect yín gan, èmi ni security bíbá yìí o.
Ọmọkùnrin, jẹ́ n rí ẹ.
Ẹ wọ ọ̀nkú, àṣé wọn tiẹ̀ mọ̀ yín rí lẹ sáré wọlé. Sẹ́yìn kọ́ lẹ máa ń sa bọ́là káàkiri lọ́sọ̀ọ̀sán ni.
Bólà kọ́, adìyẹ ni. Ọkùnrin, jẹ́ n rí ẹ jọ.
Àìbìkítà, ayé di bó ṣe rí. Àìbìkítà, àìbìkítà.
Ọ̀gá, madam, mo gbé wọ́n mọ̀ tí wọlé lọ. Tó bá yẹ pé tó máa nà mí náà bó ṣe máa nà mí pàtẹ́ máa wọlé lọ nìyẹn. Lólórí burúkú tó wá sọ lọ́sìn tí ò bára wọn mu. Ó wọ lọ́sìn part 1 and 2. Ṣé bí ó ṣe nà mí nìyẹn? Olórí burúkú ẹ̀ ti mú. Ó ti mú bí àdé mi pé ó wúwo báyìí ní àbí kó sí. Ó dàbí pé mo mọ ọkùnrin yẹn. Máa ń rí lọ́dọ̀ àwọn àbókí tó máa ń fa sìgá.
Onílé ò bá fúnra, a kò sọ́fìn. Àìbìkítà, àìbìkítà.
Mo ti jíṣẹ́ fún wọn, wọ́n sọ pé àwọn ń bọ̀ wá. Kò sí wàhálà. Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Níbo lẹ ń lọ?
Inú ọgbà náà mo ṣì wà.
Inú ọgbà bo? Ọgbà eléyìí ṣe eléyìí jẹ́gbọ́ àẹ́dẹ́nì ni. Ẹ wá sílé onílé àti sọ fún yín pé wọ́n láwọn ń bọ̀, ẹ dẹ̀ fẹ́ máa kọjá lọ.
Èmi ò fẹ́ o, èmi ò fẹ́ ẹ bá máa wọ yín o. Ẹ mo bí wọ́n mo wá jíṣẹ́ fún wọn pé à mo ti wá bá yín pẹ́lẹ́ bọ̀, wọ́n dẹ̀ fẹ́ máa wọlé bọ̀ wá.
Ẹ ò bá ti ṣe sùúrù pẹ̀lú wọn.
Lákọ̀ọ́kọ́ náà, ẹ má bínú ìwà tí mo wò lánàá. Mo rí kókù díẹ̀ káàtó. Ẹ fi yẹn dáríjì mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ rí yín fún láàrin màtí yín nìkan ni. Ẹ jẹ́ ká tẹ̀ ká lè sọ.
Ẹ̀yin náà sọ pé fẹ́ rí mi. Ṣé kò ń ṣe máa ná iná ni?
Gbogbo nǹkan tó bá ti fẹ́ sọ, tó bá ti lè sọ wájú everybody, kọ́ máa lọ.
Okay, ẹ bá mi sọ̀rọ̀, mò ń gbọ́.
Irọ́, kí màá ti yín tẹ̀ ni ó máa ṣe dáadáa sà.
Kémi àti yín tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe kọ́ tẹ̀ wọ́ tẹ́ bá tẹ̀ fẹ́ sẹ́fà fún wọn ṣé.
Tó bá ti lè sọ kí gbogbo wa gbọ́, kọ́ máa If you can't say, they should leave.
Okay. Nǹkan tèmi àti yín fẹ́ sọ yẹn, ẹ̀ ń rí bí ẹni pé kò yẹ káwọn tán wà ń bí gbọ́. Ìyàwó mi ló wà lórí ìdúró yìí. Kò dẹ̀ sí nǹkan kan lé ayé yìí tí mo fẹ́ sọ àbí téèyàn fẹ́ bá mi sọ tí mi ní padà sọ fún. That's number one. Number two, Musa tó wà lórí ìdúró yìí, security mi ní bí. Òun ló wà in charge gbogbo properties mi, ẹ̀nẹ̀mí mi. Léyìí tó túmọ̀ sí pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí mi, òun náà máa mú. So mò ń gbọ́rọ̀ yẹn sọ̀rọ̀ lójú wọn sìn.
Ọ̀gá, ẹ dákun, láàrin màá ti yín nìkan ni. Màá ti yín nìkan.
Ok, Musa, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Mo wà pẹ̀lú yín.
Kì í ṣe nǹkan tí mo lè sọ níbi táwọn tó kù wá. Ẹ jẹ́ kí màá ti yín tẹ̀.
Are you okay? Kí ló ń ṣe máa yìí náà? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Bọ̀dí fàpò tí ẹ wọnú géètì gan, mo dẹ̀ ṣe ń dúró, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀. Ah, ẹ kàn wọlé síbi, ẹ sọ fún mi pé fẹ́ rí mi, èmi lẹ fẹ́ bá sọ̀rọ̀, èmi lẹ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ gẹ́ra kó ń bí jọ.
Ẹ wo ọ̀gá, Ọlọ́run ní bá dáadáa oníkàlùkù wa jẹ́. Ẹ jẹ́ kí n rí
Ẹ wo, ó ti tó, ó ti tó. Ẹ máa tó tẹ ọ, a ní kẹ́ máa lọ tẹ̀ bá ti sọ̀rọ̀. Ẹ ń sọ pé fẹ́ rí yẹn, fẹ́ rí yẹn, ẹ tún rẹ́ nìyẹn ẹ sọ̀rọ̀.
Ẹ Musa, jọ̀ọ́ jẹ́ kí màá yẹ jáde kúrò ń bí. Anytime tó bá dẹ̀ tún ti wá bí, ìwọ ni mo máa lé kúrò ń bí, àbí kí n fọlọ́pàá arrest ẹ̀yin fúnra yín.
Simple. Ẹ ọ̀nkú, ẹ wá, ẹ máa bá yín wí o. Yín tó fi lè mú madam sọ pé ẹ máa tẹ ẹ ti tẹ ni, torí wọn sọ bẹ́ẹ̀ rí. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ fẹ́ mú ìyàwó gbòdù sẹ́yìn pé mi náà sáwo ni? Níbo lẹ́yìn rí lé sí? Níbo lẹ́yìn rí lé sí? Ọmọ ìyá dùn. Ẹ tiẹ̀ sọ kí wọ́n lè wá sí mo rò pé tí ẹ̀yà wèrè sá. Ẹ wá máa lọ, máa bá yín wí o. Mi ní wò pápálàgbà níyìn o, máa bá yín wí o. Ẹ pẹ̀lẹ́, sẹ́yìn sáwo tẹ́lẹ̀ bù bọ̀ ni àbólórí fún mi yín ni. Ẹ jáde jáde, ẹ sẹ́yìn ìjà wèrè, ẹ fẹ́ ta má ọkú ọkú wàhálà tí ma tí ma ta ni ma àbí wèrè nìyí.
Àìbìkítà,
Ẹ jẹ́ rí wọn lẹ́nu sẹ́ni irú àwọn wèrè yẹn wọlé lè báyìí tí mo fi kéèyàn rí yẹn wọ́n làwọn ò fẹ́ rí yín mínísítà of
àìbìkítà lóhùn lóhùn lẹ̀ ìrúdurùdu.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ sì. Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé wàá okay? Èmi ni mo pe DPO pé kán fún mi lẹ́yìn ọlọ́pàá. Ẹ̀ nítorí man tí mo ṣe pè yín ni. I don't know him. Ó kàn sọ̀rọ̀ ẹ̀ di threat fún family mi ni. Every day ló ń try láti fẹ́ fún fẹ́ǹsì wọlé, ló máa wá bí wọ́n kàn máa pè mí pé kí n wá wo man kan. Then tó wá ṣe léni ló ti ẹ̀yà mi lẹ́nu, mi ì mọ̀ bóyá ń ṣe náà ràn wá àbùfẹ́ fẹ́ pa wá mọ́nu lé ni, mi ì mọ̀. Ẹ sọ̀rọ̀ náà, ṣe bẹ́yìn lẹ múlẹ̀.
Ẹ ṣeun. Sẹ́rí ọ̀gá ọlọ́pàá, sẹ́rí màá ọ̀daràn ni wọ́n. Ọjọ́ kan ni ó sáré tẹ̀lé mọ́tò àwọn ọ̀gá wọlé lóru, Ọlọ́run ló ní ká mú. Lẹ́yìn ìjọ kan náà ó ti tún wà tó ti tún sáré wọlé tó fẹ́ gba géètì mọ́ mi lọ́wọ́. Bí mo ṣe tún rí lẹ́nu inú mo wá wò pé ah, máa yí kírímínà ni ó jẹ́. Bó ṣe wà yìí, kírímínà ni ó ń lọ ó ń bọ̀ ni láì ṣe ẹjẹ́ǹtì, láì ṣe wáìpà mọ́tò. Mo wá ń sọ, kò mọ̀ pé mo ń sọ òun, I'm looking, I'm coming, kò mọ̀. Ẹ̀kan náà bó ṣe tó blọ́ọ̀kù nìyẹn. Bó ṣe tó blọ́ọ̀kù báyìí, wọ́n kàn fẹ́ fòun láì ṣe NEPA, mo sì ra wọn mú nìyẹn. Ọ̀rọ̀ nǹkan tí mo sọ yìí, iṣẹ́ òkè o. Bígbà tí mo fèsì Boko Haram ni máa olórí burúkú ni mo sì dàpọ̀ ẹ̀ ìṣọ́kì o.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, kò rí bọ́n ṣe rí o.
Quiet.
Officer.
Yes, sir.
Ẹ tó kún ẹ. You are under arrest. Àmọ́.
Ọ̀daràn ni wọ́n.
Àmọ́ wọ́n ṣe yán ọmọ yẹn, wọ́n bá ṣe yán ọmọ yẹn, wọ́n fi bọ́ fọ́ ẹsẹ̀. Come on, get up.
Ẹ mú wọn dáadáa, ẹ mú wọn dáadáa o, ẹ máa mú wọn bọ̀. Tẹ bá ti dé station, ẹ má gbé wọn ládé. Ẹ má ṣe ní gbogbo. Ẹ bá ti gbé dé station, ẹ ṣe wèrè, ẹ ní handicap.
Àìbìkítà
Ẹ ṣe.
Ayé di bó ṣe rí.
Ẹ ṣe tí a bá dẹ̀ ti tún ní àwọn kọ́sọ́mà mi, a máa pè.
Àìbìkítà Àìbìkítà lóhun ló múlẹ̀ ayé ìrúdurùdu. Pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jìn. Onílé ò bá fura, a kò sọ́fìn. Oh, ah. Àìbìkítà, àìbìkítà.
Musa, Musa, a jẹun tán kó tó mú mi.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Ó yẹ kí n bẹ wá nǹkan kí n tó lọ lé ni.
Ó dà sà, ó dà sà.
Musa nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àìbìkítà, ṣóun ló múlẹ̀ ayé.
Àgbọn lẹ́lẹ́kẹta, láì jẹ́ pọ́n gbin igi àgbọn síbi tó bá gbin igi àgbọn síbi gbà yìí gan, ó yẹ kó jábọ́ pẹ̀lú kinní ẹyin eléyìí wọ́n ti bò, àbí ṣé jẹ́ pọ́n fẹ́ jẹ́ kí n máa ṣiṣẹ́ kàbíọ́kà.
Nítumọ̀ láyé, ohun tó bá máa ṣẹlẹ̀.
Ah, ẹ ṣe jàre, ẹ kọjọ́ mẹ́ta, ó ga jù. Ah, ẹ ṣe gan, àdúpẹ́, ó tutù. Àná mo wà òkè.
Ẹ fẹ́ jẹun ni?
Ebi ò pa mí ni, àmọ́ tẹ́bi bá pa mí kí n tó lọ, màá ránṣẹ́ pé. All right, ẹ ṣe gan, ẹ ṣe. Ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀. Ṣó mọ̀ pé mi ì nígbàgbọ́ pé iṣẹ́ yẹn máa bọ́ sí wa lọ́wọ́ ṣá?
Why?
Wọ́n ṣe act sí wa the last time tá a lọ sọ́dọ̀ wọn ni now.
Èmi ò rò bẹ́ẹ̀ o, because èmi rí bẹ́ẹ̀ ni pé yìí máa pè wá náà. Àwọn kan fẹ́ proof stubborn ní, but ṣé you know, àwọn náà láti jẹ́ kó mọ̀ pé àtóbẹ̀ àjù bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe gbé wa wò yẹn, you understand? So wọ́n ti already mọ̀ pé àgbà ọ̀jẹ̀ ni wá.
Bẹ́ẹ̀ ni náà, bẹ́ẹ̀ ni. Bọ̀ ìgbà tí wọn náà tún máa fi sọ pé ká ṣàkàrà wọn, ká máa bínú lọ́mọ ni, àfìgbà tí eré jẹ́ ká lose iṣẹ́ ìṣá.
That is mo lò fún ọ.
Oh, ah, ìyàwó mi.
Kí ló dé wọ́n sọ pé ẹ jẹun?
Wo, mo wà òkè ni, mi ń ṣàlejò bí báyìí. In fact, tẹ́bi bá pa mí, mo lè bọ́ sí kitchen fúnra mi kí n máa dáná lọ. Báwo ni? Mo rọ́wọ́ tọ́jú ẹ lára ọ̀rẹ́ mi. Ń gbìyànjú. Ah, ẹ sáwọ́ àpá.
Ọ̀rọ̀ ṣé ò le tó yẹn. Ìwà kan ti mọ̀ òjé ló jẹ wọ́n. Òjé ló jẹ wọ́n.
Àdúpẹ́.
Àwa náà la gbọ́dọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àgbọ̀n? Kí ló yẹ tó kágbọ̀n wọnú ilé?
Sá, nǹkan tó ṣẹlẹ̀ gangan tó mú mi wọlé nù, ọ̀rọ̀ àgbọn yìí gan ló mú mi wọlé. Sẹ́rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi o. Èní ló pé ọjọ́ kẹta tí mo rí àgbọn lẹ́nu ọ̀nà géètì. Láti ọjọ́ àkọ́kọ́ mo kọ́kọ́ rí, mo rò pé à bó ló ṣe jẹ́. Ó tún di ọjọ́ kejì mo tún rí. Àmọ́ bí àwọn ọ̀rẹ́ yín ṣe dé nìsín tí mo sí géètì fún wọn, mo bá tún bá àgbọn bẹ̀.
Ṣé òun ló fi ìyẹn gbẹ̀gbà tó fẹ́ wọlé?
Àwọn kọ́ òun ni mo ní kí n wọlé kí wọ́n béèrè lọ́wọ́ yín pé à báwo ni ọ̀rọ̀ àgbọn ṣe jẹ́, àti pé sígbà tẹ́ ra lẹ̀ bíbá ṣé ilẹ̀ àgbọn ni ló ṣe ń wo àgbọn ni, àbí báwo ló ṣe di pé à láti bí ìjẹta àgbọn kọ̀ọ̀kan lẹ́nu ọ̀nà wọn ọ̀gá ò sì sọ fún mi báwọn ọmọ gbàgbọ́n sẹ́nu ọ̀nà.
Ṣé o ṣú ọ̀pọ̀ wa òkè?
Mi ò rò bẹ́ẹ̀ o.
Mo wà òkè sá.
No, tí n bá ra àgbọn bọ̀, so mo máa fàgbọ́n lẹ̀ sẹ́nu ọ̀nà. No, àbúrò nǹkan tó ń sọ ni. So then tílẹ̀ bá jẹ́lẹ̀ àgbọn, so àgbọn máa jáde láti inú ilẹ̀ fún rẹ̀, ó máa jáde sílẹ̀.
It shock me.
Ah, no, no, no. Ah, ẹ má bínú o, Musa yìí ò mọṣẹ́ o.
Àbúrò rí ni.
No, to be sincere, ṣé ẹ ń tẹ́ kó ẹ̀mí yín lé lọ́wọ́ ni? Ẹ ń tẹ́ pé security ni? Ah, tẹ́ bá mọṣẹ́ yín níṣẹ́ ni, ó yẹ kí ẹ mọ ẹni tí ó ń drop àgbọn ìsẹ́nu ọ̀nà. Ẹ dẹ́ fẹ́nu ara yín sọ pé ẹ̀mẹ́ tó ń drop ẹ̀sẹ́nu ọ̀nà. Iṣẹ́ yín láti secure wọn náà, láti máa mójútó lé mójútó environment yìí.
Ẹ má ṣe báyìí sá. Ìgbà tẹ́ wọlé lẹ́ẹ̀kan ẹlẹ́rìí mi tẹ́ ẹ bá ń lọ.
Yes, I did.
Èmi wàá mọ̀ pé ilé ilẹ̀ fi ṣe rìsọ́ọ̀tì lílọ. Inú ọgbà yìí ni mò ń sọ. Ẹ̀kọ̀ọ̀kan ni máa ń yọjú síta. Ọ̀rọ̀ agbọ́n láti ń sọ yìí. Tí ẹ mọ̀ pé wọ́n sọ pé bómi ṣe dénú àgbọn gan kò sẹ́ni tó jẹ́ bágbọ́n ṣe dé ta gan kò yé mi náà.
Ṣé wọn kí mo ní problem pẹ̀lú pé gbogbo ọ̀rọ̀ tó bá sọ máa fèsì sí?
Ah, ẹ má bínú sá.
Wo Musa, tí eégún ẹni bá jóore, orí ayé atọ́kùn. O ò ṣe dáadáa, so ò lè rí kọ́bọ̀ lọ́wọ́ mi mọ́.
Ah, ah,
Rubbish ni ẹ ṣe ń tẹ́yìn dẹ́ ń fẹ́ mi yín sọ̀rọ̀.
Ilé náà ní kí n máa sọ wọn ní máa ṣàgbọ̀n.
Ok, ẹ má kàgbọ́n ẹ lọ síta.
Èmi tẹ̀ tí fẹ́ fi mu gàrí mọ́ ní kí kọ́kọ́.
Musa.
Kí n kó wá mà. Ẹ òní.
Tágbọ̀n yẹn bá jábọ́ bá mi.
Ẹ má bínú sá. Ẹ dákun, tó bá yẹ pé àwọn madam fẹ́ fọ́ ni mo èmi nídìí omi àgbọn.
Ṣé màgbọ́n ló ti wá ni?
Mi ò màgbọ́n bíi ti báwo.
Àìbìkítà.
Àgbọn mẹ́ta lẹ́nu ọ̀nà géètì àti wọlé yín. Anyway, fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan. Gbọ́pẹ̀ kúrò lórí yẹn pẹ̀lú gbogbo ohun tá a ṣe, pàápàá èyí tá a ṣe lọ́dọ̀ àwògbẹ̀yìn yẹn, èyí ò ní ṣe irú ẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀ fún yàn mọ́. Fọkàn ẹ balẹ̀, nǹkan kò lè ṣẹlẹ̀ sí ẹ mọ́. Èmi gbà pé ayọ̀ ìdùnnú ló kù fún wa báyìí. Kò sí wàhálà. Ó dáa. A ní kó fọkàn ẹ balẹ̀. Ah, mi ì ṣàṣọ nàgó àbí èdè tí mo gbọ́ ló ṣàgbọ̀. Ah ah, kémi tó lè sọ fún ẹ wípé kí wọ́n fọkàn ẹ balẹ̀ kó jókòó ẹ̀ kó máa mí, ó yẹ kó mọ̀ pé mo ti fọwọ́ sọ̀yà nìyẹn. Jọ̀ọ́ lọ jókòó jàre. Ṣòṣì ńlá là ni. Kí ló tún wá kù mọ́? Gbàgbé ẹ̀, má jẹ́ ká ẹ lọ. Ó dáa o, ó máa yọ̀ la máa sùn, ó dáa o. Ó máa pa ohun tí mò ń wò yìí mọ́ mi lára.
Ṣóun ló múlẹ̀ ayé dúdúdúdú.
Fọlọ́nṣọ́, tí Ọlọ́run bá ṣàkíyèsí dáadáa lẹ́nu ọjọ́ mẹ́ta, wá rí i pé púpọ̀ náà àwọn òṣìṣẹ́ wa ò wá síbi iṣẹ́ mọ́. And you know why?
I don't know why.
Eh? Ah, ó mọ̀ ọ́. Oníkálukú ń sàsálà fẹ́mi ẹ̀ ní oníkálukú fẹ́ forí ara ẹ̀ pamọ́ ni, wọn ò fẹ́ forí gbé kú oníkú ni. Tí gbogbo wọn ṣe rọra jókòó wọn sínú ilé nìyẹn.
Mi ò mọ̀ nípa gbogbo nǹkan tó ń jẹ́ kó máa wá síbi iṣẹ́ o.
Wà á rí pé shortly tó padà dé síbi iṣẹ́ yìí, oríṣiríṣi kan tó dáa ká má sọ míì ló ti ń já sí, ló ti ń ṣẹlẹ̀ jágbajàgba nínú iléeṣẹ́ wa. Ó mọ yẹn.
Ẹ sà, mi ò lọ́wọ́ sí anything tó ń ṣẹlẹ̀ bí o. I think it's just coincidental, sir.
Coincidence? Eh? Coincidence olówó coincidental. Sórí anyway, èmi ò fẹ́ fagun o, but let me just tell you the decision of the management. The management has decided wípé pending the period tá a máa fi rí solution sí gbogbo ẹ̀, bóyá kò ṣì lọ dúró lé náà.
Ah, ẹ jọ̀ọ́ sir, rárá sir, mi ì mọ̀ nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìwọ nìkan kọ́, kì í ṣe ìwọ nìkan. Ah, sórí Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa rí bí àkóbá. Tó gbọ́?
Bí a máa pè wá padà.
Mi ì tí mọ̀ o, mi ì tí mọ̀, má bínú o. Wá ṣó wá wá ṣó ò bínú?
Rárá sir.
Àbí mo ti ṣẹ̀ ẹ́? Tí pẹ́pẹ́yẹ bá jókòó tán omi ló máa fi mú o. Èmi ò pẹ̀lẹ́ ẹni tí nǹkan kan máa ṣe o, nǹkan kan ò lè ṣe mí o.
Àǹtí, ẹ má sunkún mọ́. Ó ṣáà ti ń bẹ̀ yín látàárọ̀. Ẹ wò ó, nílé ayé tá a wà yìí, kò sí kéèyàn má rí àwọn ìṣòro kéékèèké kọ̀ọ̀kan náà kó má yọjú. But àdúrà táwọn máa gbà ni pé ká má rí tó máa ju ẹ̀mí wa lọ. Lágbára Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á bá wa fòpin sí i. Àti ẹ̀dúpẹ́ Ọlọ́run tí ẹ ti fòpin sí i. Ká kàn máa wo èsì tọ́lọ́run máa fún wa lẹ́yìn gbogbo ìgbìyànjú wa ni. Mo dẹ̀ mọ̀ pé dáadáa lọ́lọ́run máa fún wa. Bó ti wù kí sánmọ̀ funfun tó, dúdú díẹ̀ náà máa wà.
Ilé o.
Ẹ má ké mọ́. Ah, ẹ káàbọ̀ sà.
Kí ló ṣe ìyàwó mi?
Ẹ wò ó, látọ̀sán tó ṣáà ti dé, wọ́n ti ń ké, ti pàrọwà tí wọ́n ṣáà ń ké látọ̀sán tán fi dé.
Babe, ẹ̀yin máa lọ nílé mọ́.
Yes, sir.
Thank you. Babe, kí ló ṣẹlẹ̀? I'm talking to you.
You're talking to me about what? Kí ni kò ṣẹlẹ̀?
Does everything seem right to you? Gbogbo nǹkan dojú, gbogbo nǹkan dojú, ó dẹ̀ fún mi ní nonchalant attitude, ó wá sọ fún mi pé kí ló ń ṣẹlẹ̀.
Babe, kí ló tún dojú? Kò yé mi, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ní ká ṣe àti ṣe àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So kí ni nǹkan tó tún dojúrú?
Okay, maybe I need to tell you.
Okay.
Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n lé mi kúrò níbi iṣẹ́. Ó tún gbà mí padà. I'm happy to tell you now that ó tiẹ̀ ti lé mi pátápátá. Ó ti ní kí n máa lọ pé kí n má padà wá mọ́.
And so?
Are you happy now?
So, o fẹ́ sọ fún mi pé torí pé wọ́n lé ẹ́ ń bí iṣẹ́ ń sìn ló ṣe ń sunkún bí ọmọ kékeré báyìí? No now, kí ló ṣe é tó fẹ́ máa ṣe bí aláìmoore sọ́lọ́run? No, Ọlọ́run ti bá wa ṣe gbogbo ogun tá a bẹ̀rẹ̀ sí ní pariwo, àlá ni o, ikú ni o. Ìgbà tí ẹ ti wá kúrò ń sìn, next thing ni pé kò kí aláìmoore kó máa sunkún torí pé wọ́n lé ẹ kúrò níbi iṣẹ́. Jọ tó bá lé ẹ kúrò níbi iṣẹ́ kò síṣẹ́ mi mọ́. No, mo ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ ni. No, tó bá tí ò bá síṣẹ́ náà, so mi ò lè mú owó fún ara kí n mú owó ara mi kí n lè set up business kan fún ẹ kó wà bẹ́ẹ̀ kó máa ṣe. Má ṣe bí aláìmoore náà, come on.
Mo yẹ bá ẹ sọ̀rọ̀, ó dàbí ìgbà tí mo ń pọn mi sínú basket because just leave me alone.
Ṣé òkè? Ẹ jọ kí ló fẹ́ kún ewé yẹn ṣe wí máa ṣe tiẹ̀ fẹ́ ó lè máa dùn ẹ́ gan. Tó ń ṣe bí ọmọ kékeré. Kí ló máa ń ṣàwọn èèyàn tó máa ń wọ aláìmoore náà? Ọ̀rọ̀ kò sí nǹkan kò sọ̀rọ̀ kú lọ́rọ̀ ẹ̀ mọ́ pé bóyá òun lálàá sìn ó ti wá bọ́ sọ̀rọ̀ ẹkún pé kò síṣẹ́ mọ́ torí iṣẹ́ ló ṣe ń sunkún.
Ohun tó bá máa ṣẹlẹ̀ á farahàn. Whatever would happen in a lifetime would have happened in a spiritual realm. It is.
Ah, ó ti dáa. Tí mo rí lè ní, ó ti dáa. Gbogbo nǹkan tẹ́ bá ń wá kiri. Kí ni problem yín? Kí lẹ̀ ń wá lé mi? Kí ló dé? Kí lẹ̀ ń wá kiri? Kí ló bọ́ lọ́wọ́ yín tó sọnù?
Ẹ wò madam, ẹ ní ìṣòro kankan pẹ̀lú mi, ẹ kàn jẹ́ kí n rọ́kọ yín.
Kí lẹ fẹ́ rọ́kọ mi fún?
Ẹ jẹ́ kí n rọ́kọ yín.
Ṣó jẹ yín gbèsè ni? Ṣó jẹ ràn yín lówó ni? Ó better kẹ́ tètè sọ gbogbo kí n tó pariwo olè lóyún lórí nísinsìnyí.
Madam, madam, ẹ jẹ́ kí n jíṣẹ́ tán rán mi fọ́kọ yín.
Iṣẹ́ ìwèrè wo náà
Ẹ má bínú o, ẹ̀yin tún ni. Kí ló dé kó sún yín kó rẹ̀ yín ni?
Kò lè rẹ̀ mí náà àfi tí n bá jíṣẹ́ tán rán mi fún wọn.
Alágbọ̀n lẹ́ padà parí ọ̀rọ̀ yín sí. Ńgbà tẹ́yìn tí ń gbàgbọ́n wá bí mo ti pa alágbọ̀n. Kí ló dé wọ́n fi sẹ́yìn ni? Ojoojúmọ́ ojoojúmọ́. Ẹ wo madam, ẹ fún wọn lẹ̀, èmi ni màá ṣe judgement wọn kán tó dá lágbọ̀n.
Ẹ má jẹ́ ó lọ, ẹ má jẹ́ ó lọ, kò dúró bẹ́ẹ̀, ẹ má jẹ́ ó lọ, lọ gbọ́bọ̀ wá nulẹ̀.
Sẹ́ẹ̀rí AK-47, AK-47 máa fi pa yín dànù. Èmi máa yìnbọn pa yín ni. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ mọ́. Ó dà.
Olè, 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 ẹ yá tètè.
Pa yín ẹni bá ń gà.
Kí là ń sọ, kí lẹ̀yin sọ? Ẹ má gbọ́ tẹ̀lé jọ.
Ah, igi ni mo gbé.
Kí ni gbogbo ilé ìbáyìí sí?
Ah, sorry.
Mo ní kẹ́ má gbọ́, kẹ́ má gbọ́ tẹ̀lé yẹn sọ pé máa yin báńgà.
Ah, kí lẹ wí? Ẹ èmi ò lè má gbọ́ tẹ̀lé o láì lọ alágbọ̀n. Ẹ gbé mọ́tò wọlé.
Yeah, hello rẹ̀.
Yeah, kí ló ń ṣẹlẹ̀?
Yeah, mo wà okay o. Yeah, mo alright. Àmọ́ ó ṣe yẹ o. Ṣé mo bó ṣe yẹ?
Kí ni mo ṣe?
Fine. Mo pe link wá láàárọ̀ yìí. Ó wá jẹ́ kó yé mi wípé o ti wá sọ́dọ̀ àwọn lánàá lọ́sàn-án àná. Pé ẹ ti finalize deal. In fact, gan ti kọ check fún ẹ.
Oh, ṣé yẹn ni? It is done deal now. Ah, ṣebí torí ẹ̀ mo ṣe ń pe gbogbo yín lálẹ́ àná, kò dẹ̀ sẹ́nì kankan tí mo rí bá sọ̀rọ̀ nù yín. So ìyẹn ló ń sọ pé mo ṣe yẹ torí ẹ̀. Máa yíbo ni gbogbo yín wà jọ?
Gbogbo wọn wà mí báyìí, àjọ wà ní. Ẹ lọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi. Yeah.
Okay.
Ẹ mo ń bẹ́ẹ̀ ká bá ẹ̀ ń bì kan àbí ibo ni ká ti pàdé.
Oh, ẹ jẹ́ kí n sáré freshen up so màá dọ́dọ̀ yín sìn.
Ó ń bọ̀ mí báyìí. All right, no problem. Kò sí wàhálà.
Ah, no, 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 no. Ah, kò lè tó yẹn náà, ẹ má stress ara yín, màá dọ́dọ̀ yín sìn. Alright, gbá yìí.
Alpha, kí ló sọ ń sìn?
Ó ní ká dúró de òun bí báyìí pé òun ń bọ̀.
Ah, hey.
Má jẹ́ kí n tàn.
Èmi ò láì format bọ́bọ́ ìlò fún wa. Irú ọwọ́ wo ló ń lò fún wa yìí náà? Ó ti fẹ́ máa dọwọ́ rù. Ok, ó lọ bì kan láti ọ̀sán àná. Deal yẹn ti dán sí ẹ lọ́wọ́. O ò pè wá, o ò inform wa. Until tó tún pè láàárọ̀ ìfúnra rẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ sọ pé òun fẹ́ máa bọ̀. Irú level wo nìyẹn? Ó ti ń dọwọ́ rù náà.
Ẹ bọ̀ ṣoṣo ọ̀gbọ́n bọ́ ilé máa play. Ṣó lè máa play hanky panky game pẹ̀lú wa ni?
Kí wá ló fẹ́ máa ṣe yẹn? Lóhun tó tún jẹ́ pé mo believe pé láàárín wa òun ló tún wà trustworthy jù. Ah, well, change you are constant. Ó lè change at any fucking time o. Level tó ń lò yìí, èmi ò trust ẹ̀ mọ́. Mi ò trust ẹ̀ mọ́ now.
Ó ti ń dọwọ́ rù. Irú pátá àwọn olè lẹ́nu kó dé ń sìn, ká mọ̀ nǹkan tó wà nílẹ̀, kí kálukú gba percentage tiẹ̀, ká dẹ̀ feel alright. Ah.
Tó bá dé náà, òun náà ò deny oní check ti wà lọ́wọ́ òun. Ẹ jẹ́ kó dé náà.
Irú eléyìí o.
Adébáwa láyọ̀.
Ah.
Ẹ mọ nǹkan ní ṣe ká ṣe máa fi gbà.
Bàbá kó tiẹ̀ dé náà. Kó dé. Ah ah.
Ajá ò fura.
Ṣé wọn kó tí ní gbogbo gbà yìí ẹ sórí ijó tí sista yìí bá tún wá fẹjọ́ ẹ̀sùn mi, nǹkan tó máa fojú ẹ̀ rí àrí àkọ́.
Kò rí bẹ́ẹ̀, irọ́ ni wọ́n pa mọ́ mi sà, kò rí bẹ́ẹ̀.
Ẹ́? Mọ́mí ẹ̀ ń parọ́ mọ́ ẹ̀ sórí ẹ̀ pé ṣá, ok, o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Ẹ farabalẹ̀, ok, ẹ jẹ́ kí n park, ẹ jẹ́ kí n park. Àní kò sí problem ṣe bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo máa send ẹ̀ sí yín náà. Mo máa rógo èlò là ń sọ̀rọ̀ nípa ẹ̀, kí ló le tó yẹn? Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣẹ́rí tí n bá ti kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ń sìn, títí ìrọ̀lẹ́ máa yọjú sí yín. Yeah, tí n bá ti ń kúrò lọ́dọ̀ wọn, máa gbọ́dọ̀ yín. No problem, no problem.
Màá ju ẹ̀ sí gàdúrà mi, kò ń pẹ́ mi rárá rárá, so kò jẹ́ kí orí ẹ̀ pé.
Àlá ò gbọ́, àlá nítumọ̀ láyé, ohun tó bá máa ṣẹlẹ̀ á farahàn.
Ẹ wọ ẹ̀yin guys, nǹkan tí mi bá suggest ni wípé ṣe rí owó táwọn people yìí san sí mi bá ní kí a fi execute project yìí náà, ṣe é pé wọ́n ti sọ̀rọ̀ tó ṣe máa balance wa, so tá a bá dẹ̀ gba balance wa, a dẹ̀ fi yẹn ṣe eré títí wa. Àbí kí lẹ fi rí mi wọ́n pé owó tó sọ yìí ó máa tó parí project yìí.
Oh, yeah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé it's our job. Dandan dẹ̀ ní ká ṣe.
Of course.
Torí a ní orúkọ láti protect. Àmì ìbá wa ní kakùn tí ẹ ṣe hold on náà. Kó dé, ká mọ iye tó wà lọ́wọ́ ẹ̀. Tó bá máa tó àbí tá a bá máa fi owó kún, ká mọ̀ náà. Kó nǹkan ṣàtẹ̀dé náà.
Well, kò tiẹ̀ sí ìtẹ́ sọ tí ò dá lọ́dọ̀ tèmi. I will just appreciate kí n rí, kí n dẹ̀ mọ èyí tó ti wà lọ́wọ́ ẹ̀. Let you understand. But this weekend, kí là ń dúró ṣe? Ẹ jẹ́ á ṣe fàájì lọ́nà.
That can be bishop now.
Bishop mi láìpẹ́ tó máa ń tà mí.
Ẹ̀mí ẹ̀ náà wà òkè, àwọn èèyàn máa wọlé síbẹ̀.
Ṣé di dandan kó jẹja ni? Wàá dẹ̀ wá nǹkan mi.
Ẹ̀sùn wà lẹ́ jàjà wà lẹ́ jẹ̀gbìn. Sorry. Yeah, hello?
Ẹ́ níbo? Ah!
Mo ṣe ẹ bá sọ̀rọ̀ sísì, kò pẹ́ tí mo bá sọ̀rọ̀ náà. Ah! Hey guys. Ire màá lọ sọ pé ó l'accident.
Ẹ́ Ire kẹ̀?
Ọlọ́run àmọ́.
Ó l'accident.
How come?
Láti ibo síbo, ẹ gbà mí kẹ́. Ire tá à ń dúró dé òní l'accident lágbára Ọlọ́run. Irú kí ló ń sọ lẹ́nu yìí? Ire wo ló l'accident?
Ah! Wo bẹ́ẹ̀ ni yẹn ṣe ń bá mi sọ̀rọ̀ gan. Ah! Mi ṣọ́kù survive ẹ o.
Má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́ jàre, níbo ló ti ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ wọ ara nǹkan tí mò ń sọ rèé o. Ara nǹkan tẹ́mi ń sọ rèé o. Ọjọ́ bọ̀bọ̀ yìí ti change o. Format lélẹ́yìí o. Kí ló ṣẹlẹ̀ sí gba olóyìn bá sọ̀rọ̀?
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ ká ṣì débẹ̀ lọ. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Ah!
Àdáràn ire kẹ̀. Ire l'accident. Oṣù ọ̀nkan tó gbọ́ ṣá.
Wà náà ẹ jẹ́ àlọ́. Ah!
Àfi kó lóò ṣàánú àwọn kọ́lọ́mọ yẹn ká rẹ̀ rìn fẹsẹ̀ sí o. Ó dé wéṣì bọ̀ bóyá bẹ́ẹ̀ yẹn.
Tèmi náà gbọ́ nìyẹn. Kódà wọ́n ní jẹ́jẹ́ ń jẹ́jẹ́ ni máa ń lọ o, jẹ́jẹ́ ń jẹ́jẹ́ ló ń lọ, ìbọn kọ̀ ṣàdédé lọ bá ni, ó yà wá lẹ́nu.
Ẹ dúró náà o. Nǹkan tèmi gbọ́ yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ yìí o. Mo gbọ́ pé ọlọ́pàá kan ló ń lé àwọn olè. Ìbọn tí ọlọ́pàá yẹn máa yìn báyìí ló ṣe mistake lọ bá máa tẹ̀ ń sọ yìí.
Ọlọ́pàá tó yìnbọn fún gangan gangan, òun ló tún wá mú fóònù ẹ̀ wá wo gbogbo àwọn last call tó wà níbẹ̀, ó tún wá pè wọ́n family ẹ̀ ní pé ṣe ló nazent. In fact, òun ló bí àwọn boys yẹn nínú jù. Wọ́n nà débi pé, wọ́n nà débi pé.
Ọpẹ́lọpẹ́ chairman landlord association àdúgbò yẹn tó jẹ́ kán lù pa síbẹ̀. Chairman yẹn ló pe àwọn ọlọ́pàá pé kán wá mú.
Wọ́n ti máa fọlọ́pàá lọ́lọ́pàá lọ́wọ́ nílùú tá a wà yìí. Wọ́n máa fi sílẹ̀.
Kódà èmi ò rò bọ́n lè filẹ̀. Wọ́n lè filẹ̀.
Tọ́mọdé ìfilẹ̀ náà méjì sí akáàtì wọn jọ kan.
Àfi k'Ọlọ́run máa ṣàánú wa o.
Kọ́lọ́n ṣàánú, kó má yẹ ká ṣe rí o. Wọ́n kàn waste bọ̀bọ̀ yẹn just like that.
Àìbìkítà.
A gbìyànjú, a gbìyànjú. Ìyàwó láàrin tá a sọnà ní ara àmọ́ pé ọkọ wà bẹ́ẹ̀. Ah, ire ire ló forí kó gbogbo ẹ̀ báyìí.
Ẹ wò mọ́ mi wá, ẹ take it easy. Ẹ take it easy. Kò sí ẹni tí ọ̀rọ̀ ilé ìdùnnú gbogbo àtàwọn àbí báyìí. Ó dùn wá gan ni o. Ẹ jọ, ṣé wàá àsìkò ìlú yẹ kí lè fi wálẹ̀ lọ ni?
Tí mo wo ire tó ń gbé wọnú mọ́ṣúárì báyìí, mo ní ire. Ó dẹ̀ pè wá kí incident ah.
Tí ẹ tó jẹ́sìn.
Kí la fẹ́ bá Ọlọ́run fà? Agbára Ọlọ́run, ire ò ní fi gbogbo àtàwọn nílé sílẹ̀ o. Ẹ wò mọ́ mi wá, yín ni máa bẹ̀. Tí mo bá gbàlagbà ní mi ní fẹ́ kẹ́ bara jẹ́ jù báyìí lọ. Ẹ wo tìyàwó ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ jọ, ẹ bá wa tọ́jú ẹ̀ kó tiẹ̀ dákẹ́ ikú ni.
Sister mi, ẹ ọ̀rọ̀ nǹkan tí mo bá yín sọ náà nìyẹn. Ẹ kéyìn bá ń ṣe báyìí, bá kílẹ̀ fẹ́ kó máa ṣe. Ẹ kí lẹ fẹ́ kó ṣe? Sister mi, ẹ kí n máa tún lọ́kàn náà.
Kò sẹ́ni tó máa ṣe.
Ẹ mà lálejò mà.
Kó wọlé.
Bàbá tó máa ń wá yẹn ni.
Àní kó wọlé.
Sister mi, ó ti tó.
Ó ti tó mà.
Bàbá, kí lẹ wá? Kí lẹ fẹ́? Kí lẹ béèrè? Ṣé bẹ́ẹ̀ tẹ́ torí ẹ wá lójoojúmọ́ ti kú? Ṣé bàbá gbọ́kú ẹ̀ ní? Ṣé fẹ́ jókòó ẹ̀ ní? Ṣé bàbá kẹ́lú ní kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ẹ̀yìn, Ọlọ́run á jẹ́ kọ́dún jìnnà síra wọn. Gbogbo ìgbìyànjú mi pátápátá kí ikú yìí má ṣẹlẹ̀ sí arákùnrin mi, gbìyànjú nítorí pé mo ti rí gẹ́gẹ́ bí ìran tí Ọlọ́run fi rán mi. Mo wá síbí báyìí láìmọye ìgbà láti lè jẹ́ kí n sọ fún ọkọ obìnrin, wọn ò gbà mí láyè láti sọ. Láàárín pé mo ń gbìyànjú láti jẹ́ kí ọkọ yín gbọ́, ẹ fi ọlọ́pàá gbé mi. Lẹ́yìn tó fi mí lẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá ni mo wá wò pé kí ni mo lè ṣe. Ìyẹn ni mo ṣe ń fi àgbọn ipa àrokò sẹ́nu ọ̀nà yín lójoojúmọ́ nítorí pé ikú yìí ti ń súnmọ́lé. Iye àgbọn tí mo fi sẹ́nu ọ̀nà yín ní iye ọjọ́ tó kù tọkọ yín máa lò láyé. Ṣé wá rí àgbọn ló yẹ kí ọkọ yín fi ṣètùtù láti fi ra ẹ̀mí ara ẹ̀ padà. Ṣùgbọ́n ẹ fi ẹ̀tẹ̀ sílẹ̀, ẹ̀ ń palàpalàpà. Ọ̀nà tó mi bá wọnú àgbọn kò sẹ́ni tó yè, ẹni tí wọ́n bá dẹ̀ fọ́ àgbọn lórí ẹ̀ kì í dúró jẹ. Mo gbìyànjú tèmi o, Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo gbìyànjú gbogbo agbára mi.
Bá ti sọ wọ́n sọ ẹ bá ti sọ irú mi kálẹ̀ rí mi kẹ́ ti sọ fún mi.
Wọ́n Ẹni tí ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ sí nìkan ni mo lè sọ fún. Etí mi tó bá tó gbọ́, ikú yẹn máa rí sórí ẹ̀. Elédùmarè.
Ọkọ mi ò lákàtí ìkànnì. Àìbìkítà ló kó bá ẹ wò. Èyí tó jẹ́ tèmi gan fúnra mi tí mò ń sọ fún kókó bí ara tì. Mi mọ̀.
Exactly. Èmi ló máa ń sọ fún mo ṣàlàyé. I told you guys no. Ẹ gbọ́ tèmi lọ́jọ́ yẹn.
Mọ̀ àìbìkítà ni.
Àmọ́ pé bó ṣe máa rí rè. Ta ló mọ̀ pé bó ṣe máa rí rè? Ẹ̀dá wo lọ́lọ́run fi hàn pé bó ṣe máa rí rè? Tí bá ṣe àwọn bàbá tó ń dé tán láwọn ríran. Ẹ tó ti kú sí lọ.
Ọ ṣe o.
Àìbìkítà, àìbìkítà lóhun ló múlẹ̀ ayé ìrúdúrúdú. Pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jìn. Onílé ò bá fura, a kò sọ́fìn. Oh, ah. Àìbìkítà, àìbìkítà, ọmọ yẹn bí bó ṣe rí. Àìbìkítà, Àìbìkítà ṣóun ló múlẹ̀ ayé di rúdurùdu. Àlá, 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 àlá ògo. Àlá ògo. Àlá nítumọ̀ láyé. Ohun tó bá máa ṣẹlẹ̀ á farahàn. Whatever would happen in a lifetime would have happened in a spiritual realm. It has happened before. Àló ti ṣẹlẹ̀ rí. Òun ló ń fojú hàn wá. Àìbìkítà, àìbìkítà, tóun ló ń ṣayé tí bó ṣe rí. Àìbìkítà, àìbìkítà, tóun ló ń ṣayé irúdurùdu máyé máa tàyè ké. Masakaye male tetaye masitaka.